Orí òjòrí, orí òjòrí, ẹ má forí wórí, ẹ má forí wórí. Ẹ̀yin lára kan tó àwọn ayé, ẹ má fi ìkan kẹ́kan ìyá. Ibi tá a bí táyé, ṣóun la bí Kẹ́hìndé. Ibi tá a bí Kẹ́hìndé, ṣóun la kan. Ó yẹ ká gbà wá rọ́jà, kórí ọmọ tuntun wá. Àní kéyẹ ká gbà wá rọ́jà, kórí ọmọ tuntun wá. Àgbàdo tòrò rà ó, ọba ló tẹ̀yìn rí fún.
Ta ló níyẹn?
Èmi Táyé Lolú ni kábíyèsí.
Ṣàjíire.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ Kẹ́hìndé ńkọ́?
Ó wà nínú yàrá ẹ̀.
Lọ bá mi pè wá, òun ni mo fẹ́ jíire.
Kábíyèsí, mo mà fẹ́ rí yín ni.
Lọ pe ọmọ Kẹ́hìndé wá fún mi náà.
Mo ti gbọ́ sà.
Orí òjòrí, ẹ má forí wórí, ẹ má forí wórí. Ẹ̀yin lára kan tó àwọn ayé, ẹ má fi ìkan kẹ́kan ìyá. Ibi tá a bí táyé, ṣóun la bí Kẹ́hìndé.
Bí nìní ṣe rẹwà láwùjọ ejò afàyàfà, bí ọ̀kín ṣe rẹwà láwùjọ àwọn ẹyẹ, bẹ́ẹ̀ nìwọ ọmọ Kẹ́hìndé, ọmọ ọba Aládéṣurú, bẹ́ẹ̀ ló ṣe rẹwà láwùjọ àwọn obìnrin. Àmọ́ kò ṣeé gbọ́ sétí, kì í ṣe ohun àṣà ká wá sọ pé ọmọ ẹni dára ká fi ṣaya. Rárá o. Síbẹ̀síbẹ̀, ọba mi òkè á bá mi yàn fún ẹ níbi tọ́wọ́ ẹ ti máa kágbọ̀n.
Àmín,
Elédùmarè á bá mi fún ẹ ládé orí, á fún ẹ lọ́kọ bí ìyá bí bàbá.
àmín, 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 àmín,
O ò ní ṣẹ̀ṣẹ̀ gbé nílé ọkọ, o ò ní ṣubú dànù lọ́lá Elédùmarè.
àmín, àmín, àmín.
Ìwúre òwúrọ̀ tó ń ṣọmọ láǹfààní, òun ni mo ní kí n jíṣe fún ẹ gẹ́gẹ́ bí ọmọ tí ń múnú bàbá dùn lọ́dẹ.
Ẹ ṣé gan ni kábíyèsí.
Ọmọ Kẹ́hìndé, ẹ̀dùn jọ bí ọba ọmọ, òbẹ́ kìsì bẹ́ẹ̀ bẹ́ṣẹ́, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìísà, ó sọ wọn dónígbà aṣọ.
Mm. Mm. Ẹ ṣé kábíyèsí.
Ẹ̀yin náà lẹ ní n tó bá wọn ní nípò lọ́la ẹ̀. Ọmọ Kẹ́hìndé ń Àlàní ọmọ mi. Ẹ̀yin náà lẹ́sìn wọn sọ pé ọmọ ọlá náà ní wu ọmọ ọlá.
Olóyè, ẹ̀rí sọ, ṣùgbọ́n tí ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ń tà yàdá sí i. Tó bá ti yégún yín, ó ti yọrọ ẹ wá.
Tí o gbọ́ báyìí, àjẹpọ́wọ́ rẹ ló kù sí.
Ọ̀rọ̀ yín ò yé mi bá mi.
Àlàní, ọwọ́ ẹ ló kù sí. Kó o fi ìfẹ́ hàn ọmọ Kẹ́hìndé, kó o fúnra rẹ̀ lè fi ọkàn tán wípé òun léèyàn kan síbì kan ló bá tán.
Ọ̀rọ̀ yín ṣe yé mi dáadáa báyìí. Màá ṣe bẹ́ẹ̀ ṣe sọ.
Àmọ́ o, tójú bá yẹjú, kóhùn má yẹ o. Kì í ṣe pé kó wá wọlé tán kó wá dì kórìíra.
Kì í ṣọmọ bẹ́ẹ̀.
Láyé láyé olórí, mo nífẹ̀ẹ́ ọmọ Kẹ́hìndé gan-an ni.
Ẹ̀ẹ́n
Mo nífẹ̀ẹ́ gidi.
ẹ̀ẹ́n.
Mo nífẹ̀ẹ́ tó pọ̀.
Èmi Ọláwuyì, ọmọ Pàdéọlá, wípé mò ń gbé ẹgẹ ṣáyán. Ọmọ Kẹ́hìndé, Adéfikáyọ̀, Àdùnfẹ́ tèmi nìkan. Ẹyẹ tó máa ṣe bí ọ̀kínú ayé mi kò tíì sí i. Ìwọ ni ìdùnnú mi, ìwọ láyọ̀ mi.
Ọláwuyì, lóòótọ́ ló máa ń sọ pé o nífẹ̀ẹ́ mi. Ọ̀nà ẹsẹ̀ máa ń yí padà, á ń bèlè tà sí ọ̀rọ̀ ẹnu. Tó bá jẹ́ pé ìwọ Ọláwuyì, ọmọ ìpàdé ọlá, Onífẹ̀ẹ́ mi, wọ́n ti wá yọjú sí kábíyèsí tó dẹ̀ mọ̀ pé ọdún tó ń bọ̀ yìí ni máa pé 30 ọdún. Ṣé wọ́n yẹ kéré ọdún 2 mi àti ẹ kó déré ọmọdé?
Àdùfẹ́ tèmi nìkan. Bó ṣe ń ṣe ló ṣe ń ṣe mí. Àmọ́ má gbàgbé pé owó la fi ń ṣe ọkọ ìyàwó. Àti gbé níyàwó òṣòro. Àti fi owó ọbẹ̀ ló jà jù. Má dẹ̀ gbàgbé pé owó ní tóun ò bá sí nílé, kẹ́nikẹ́ni má dámọ̀ràn kankan lẹ́yìn òun. Àdùfẹ́ mi.
Ọláwuyì, Ọláwuyì, má ti torí àwíjàre kí tán tán lẹ́nu. Má ti torí àwíjàre kí tán tán lẹ́nu. Mo ti máa ń sọ fún ẹ pé gbogbo ìnáwó ìgbéyàwó wa tá a bá fẹ́ ṣe ìgbéyàwó, ọrùn mi báyìí òun ni kò dá sí. Ó mọ̀ pé ọmọọba ni mí, kábíyèsí lówó, alówó tó dẹ̀ mọ̀ pé lójú amọ̀kòkò àwọn kan bí kí lè dì mọ̀ ni. Wo Alani àti bàbá ẹ̀ wọ́n jẹ́ kí n sinmi o, wọ́n sì ń wá sàfihàn o, wọ́n wá yọjú sí kábíyèsí o.
Ṣé wọ́n ṣì wà ní?
Wọ́n wá o.
Èjìrẹ́ òyìnlá ẹ̀dúnjọ́ bí orí igi. Akẹ́yìndé gbẹ̀gbọ́n.
Òótọ́ ọ̀rọ̀ ni o, èmi ò ní mọ aya mọ tán kí n tún mọ àlè o. Mo mọ̀ ẹ́ dáadáa, ó di obìnrin kẹta tó mú wá síwájú mi tẹ́ pé ńgbà tílẹ̀ máa fi mọ́ ọ̀rọ̀ mi là tún ń sọ. Wá wò ó, èmi ò ṣetán láti lọ yàlẹ́ ara mi níwájú kábíyèsí o, torí bí tó ti lọ yan ẹ̀kọ́ yìí ó ga jagbára tèmi lọ o.
Ìyàwó yìí, ìyàwó yìí, ìyàwó yìí. Ah, ẹ wo ìgbà àtijọ́ lẹ̀ ń sọ yìí. Ọláwuyì ìgbà kan, ó ti yàtọ̀ sí Ọláwuyì sí o. Ẹ wo, mo ṣetán àti fẹ́ ọmọ Kẹ́hìndé ọmọ ọba. Màámi Kẹ́hìndé máa wo ó nídìí ni o, tí ò bá nídìí obìnrin jẹ́ kó mọ́ lú o.
Ìdí wo ni? Ìdí wo ló ní? Èkíní kẹ́bẹ, èkejì kẹ́bẹ, ẹ̀kẹta náà kẹ́bẹ. Wo sórí ọ̀rọ̀ tèmi ni wípé mi ò ṣetán láti fọṣọ ẹ̀sìn mi ní gbangba o. Mo wí o.
Ó dà, ẹ wo màámi, èmi Ọláwuyì, ọmọ Pàdéọlá, mò ń ṣèlérí fún yín pé ojú kan péré ni àdá mi máa ní. Lẹ́yìn ọmọ Kẹ́hìndé ọmọ ọba kò tún sóbìnrin kankan mọ́. Ẹ kìkì dákẹ́kọ̀ọ́ bá mi yọjú sí kábíyèsí láàfin. Ó tọ́ màámi.
Màá yọjú, ṣùgbọ́n kí n kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹ̀ kó dúró dáadáa báyìí ni, kó má di pé màá yọjú tán ọ̀rọ̀ mi àtúbẹ̀yìn yọ.
Èjì ọmọ èjì wọ̀rọ̀wọ̀rọ̀ lójú màmá ẹ̀. Ó ẹ má bá mi kẹ́.
Ó kó atótónu ìyálọ́jà. Mo gbọ́ gbogbo ohun tó wí. Ìdí nìyí tèmi náà fi pe gbogbo àwọn olórí síwájú wa. Nítorí lábẹ́lábẹ́ kò papọ̀ mọ́ kókó òdòdó. Òòṣà téèyàn bá sì ń ṣe ta ní tobìnrin báwo, onítọ̀hún ń tanra ẹ̀ ni.
Kábíyèsí, kábíyèsí o.
Olórí Àṣàbí, ọ̀rọ̀ ló gbọ́ yìí o, ẹ sọ sí i.
Kábíyèsí, ẹ máa gbọ́ kábíyèsí, ṣọmọ ẹni lè rẹwà ká fi ṣaya ni. Ọmọ Kẹ́hìndé ìṣọmọdé kékeré mọ́, ó ti tó relé ọkọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Padà, olórí Mọ́rádéhùn, jẹ́ ń gbọ́ gbólóhùn lẹ́nu tiẹ̀ náà.
Kábíyèsí, kábíyèsí, ẹnu àgbà lóbi tí ń gbó o. Òkè òkú ńlòkú rè, bàbá ọmọ ló lọmọ.
bẹ́ẹ̀ni,
Ọ̀rọ̀ ní olórí kékeré sọ yìí.
Padà, èmi ò fẹ́ òwe ẹnu àgbà lóbi ń gbọ́ o. Nítorí nígbà tó bá yá ẹ̀ tún ní kábíyèsí ò fọ̀rọ̀ lọ̀ yín, ìyẹn mo ṣe fi lọ̀ yín o. Ṣé bẹ́ẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ọ̀dà, ìyálọ́jà,
kábíyèsí,
àwa rèé o, ojú Elédùmarè tó wa o.
bẹ́ẹ̀ni,
Ṣé lóòótọ́ ni Adéwuyì ọmọ ẹ̀ ló fẹ́ràn ọmọ Kẹ́hìndé dénúdénú?
kábíyèsí, kábíyèsí, ẹ pẹ́, ẹ pẹ́ fún mi. Ẹ wo, Ọláwuyì mọ̀ nífẹ̀ẹ́ Kẹ́hìndé o.
Ó nífẹ̀ẹ́ ìfẹ́ wọn bíi ìkarahun àti ìgbín, bẹ́ẹ̀ gẹ́lẹ́ nífẹ̀ẹ́ wọn rí. Bí wọn bá ríra wọn, ẹ rò pé nǹkan mi ìṣe Ọláwuyì ni.
Ẹ̀yin tí ń tẹ̀lé wọn bọ̀ tipẹ́ náà.
Ẹgbẹ́ olórí bí ìyá sáwà ní mọ gbogbo ẹ. Èyí ò mọ. Ẹ ṣeun kábíyèsí.
Àti mú ṣàpọ̀tún, ìṣàkóso tí wàá jókòó, ìṣàkóṣà ló tún kù lẹ́yìn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀,
Olórí kìíní rèé, olórí kejì rèé, ẹ̀yin ìyá ọmọ náà rèé.
àwọn ìyá ọmọ náà.
Ọ̀rọ̀ ẹnu yín mo tẹ̀lé o.
Ah, kábíyèsí.
Ṣé mọ̀ pórí adé ni òòyà kì í jẹ́ o.
Ah, ìyá ò lè jẹ́ ẹ̀. Ah,
Ilẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó wo mọ́kẹ́lẹ́.
bó ṣe rí gẹ́lẹ́ mo sọ bẹ́ẹ̀ náà ni ó sì máa rí.
Nítorí bí n bá ti ní bẹ́ẹ̀ ni àwa ò tún ní ní bẹ́ẹ̀ kọ́ mọ́.
Ọlọ́run lè jẹ́.
Ẹ ti rò dáadáa.
Ah, Ọlọ́run ti bá wa fàṣẹ sí.
Ẹ ti rò dáadáa. Elédùmarè àfàṣẹ.
Ẹ ṣé kábíyèsí, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ pẹ́ fún wa o, kábíyèsí o.
Ẹ gbéra. Kò burú. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Bá mi, ẹ dákun torí Ọlọ́run. Ṣé olórí ò wá sọ fún kábíyèsí pé èmi Àlàní ọmọ Sàámú fẹ́fẹ́ Kẹ́hìndé ni?
Àlàní, ìwọ mọ̀ ló fà á.
Bí ti báwo mo ṣe fà á?
Àjọṣepọ̀ wo níbẹ̀ láàrin ìwọ àtọmọ Kẹ́hìndé? Àwọn àgbà sì bọ̀, wọ́n ní agbọ́mọjó ń lọ mọ́ mojú. Kí ni pẹ́pẹ́ fúrú tí ń bẹ láàrin yín?
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Tó bá jẹ́ yẹn, èmi kọ́ mo lẹ̀bi. Ọmọ Kẹ́hìndé náà ò fààyè sílẹ̀ fún mi kémi àtòun jọ lájọsọ ọ̀rọ̀ kankan rárá rárá bó tilẹ̀ òun kó kéré mọ́. Tí n bá ti gbẹnu lọ́rọ̀ báyìí, a máa ṣe bí ìgbà tí mo dàgbẹ́ sára ni lémi lémi.
Ibi tó bá ti ṣe ti ṣe o, kábíyèsí ti fọwọ́ sí eléyìí ná, kì í sì yí ọ̀rọ̀ rẹ̀ padà. Ọ̀rọ̀ ẹ̀ yí padà bí a ṣe wúrẹ́ ni, òótọ́ mo sọ fún ọ.
Bá mi, ọmọ ayé lè padà o. Àwọn lọ́sọpádégún ẹnu wọn yẹn náà ni kò tún fi sọpádé ògùn mọ́. Èmi Àlàní mo nífẹ̀ẹ́ sọmọ Kẹ́hìndé.
Ṣé ìwọ lọ kọ́ ọmọ kábíyèsí àbẹ́mi mo kọ́ ọmọ kábíyèsí? Tó bá ti sọ̀rọ̀, abẹ́ ti gẹnu.
Ẹ wo olóyè ní ẹ lo gbogbo agbára yín, mo fẹ́ fọmọ Kẹ́hìndé.
Ìwọ lọ́mọ kọ́ mi ní ti ń ṣe. Bó o ti ń bọ́rọ̀ rẹ bọ̀, ṣé ò ní mọ nà mí? Ṣé ò ní mọ yọ ẹgbá?
Ọ̀rọ̀ ẹgbà kọ́ ohun tó wù mí mo sọ fún yín, ẹ ó dẹ̀ yẹ kẹ́ lè ṣe.
Mo ṣe àbí mo ti ṣe ni?
Mo sọ pé mo nífẹ̀ẹ́ ọmọ Kẹ́hìndé, ẹ sọ pé kọ̀ọ̀kan lè ṣe sí kí wàá lè jó lóye fún.
Ń yẹ̀yẹ́. Ẹ̀rẹ́ ìdí bó ti ń rojọ́. Ojú ò ta mí fún ọ. Ṣé wọ iná? Ọ̀dà bí wọ́n ní ìlú ni, bí kábíyèsí ló ní ìlú ni, ẹ̀yin tó bá láṣẹ náà ẹ̀yin méjèèjì ẹ jọ pa fúnra yín.
Wọ́n sọ̀rọ̀ bíi ti báwo?
Ṣé èmi lọ ń kùn sí? Ẹ kí ni mú ọkùn?
Ọmọ Kẹ́hìndé ni.
Ẹ wò mí, ojú wo ló fi ń wò mí?
Kò sí nǹkan kan kó sí mi lójú ni mo wá ń ṣe báyìí.
Àfi bẹ́ẹ̀. Tí n bá dìgbàjú rí ọ. Ní ràntànràntàn.
Àlàní, orí adé àgbè yín o.
Kábíyèsí. Àmín.
Ẹ̀ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o.
Àmín kábíyèsí.
Ayé ò ní so yín lókun lọ́rùn bí ọ̀bọ.
Àmín àmín àmín.
Ẹ gbéra lẹ̀.
Kábíyèsí, ẹ jẹ́ á dúró báyìí.
Ọmọọba kì í jagun bí ẹrú. Ìṣe tá a ṣe pọ̀ gbẹ̀rì àní ṣe bẹ́ẹ̀ pọ̀ máa wò. Ẹ gbéra, ẹ jókòó, ẹ sọ ẹ jókòó.
Ẹ ṣé kábíyèsí.
Ẹ má fọwọ́ ọlá tẹ̀lé.
Ẹ ṣé kábíyèsí.
Ìǹtẹ̀ wá bá wa ní kẹ́ wá sọ fún bàbá yìí.
Ẹ ṣé kábíyèsí. Kábíyèsí, bóyá ẹ mọ̀ tẹ́lẹ̀, mo ní kí n wá fẹnu ara mi sọ. Ẹ ṣé. Ṣé rí bàbá mi sọ wípé ẹ ti pa láṣẹ wípé kí ọmọ Kẹ́hìndé ọmọ yín kóun àti Wuyì kí wọ́n lọ fẹ́ra wọn. Èmi dẹ̀ ti sọ fún lórí. Mo sọ fún bàbá mi, kódà mo sọ fún ọmọ Kẹ́hìndé fúnra ẹ̀ pé èmi gangan mo nífẹ̀ẹ́ ọmọ Kẹ́hìndé. Àmọ́ torí pé ẹ̀yin ò mọ̀ àti pé ẹ̀ tí ì rí mi làṣẹ tẹ́ ẹ fi pa yẹn. Òun ló jẹ́ kí n wá fi sọ wípé lékè o, àbúrò mi, jẹ́ ká jọ wá sọ́dọ̀ kábíyèsí ká ṣàlàyé. Ó dá mi lójú wípé tí wọ́n bá rí pé mi gangan mo nífẹ̀ẹ́ ọmọ Kẹ́hìndé, wọ́n máa yàṣẹ yẹn padà. Kábíyèsí, ẹgbẹ́ bá yí, ẹ bá yí padà.
Ọ̀kàrẹ̀.
Èmi mo fẹ́ fẹ́ ọmọ Kẹ́hìndé, mo nífẹ̀ẹ́ gan ni, ẹ̀yàn dẹ́ fún mi kábíyèsí.
Àlàní, ọ̀kàrẹ̀.
Kábíyèsí. Ẹ ṣé kábíyèsí.
Béèyàn bá tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀, ògbójú, ògbónu, òtún dáńtọ́, òtún gbólẹ́nu, ògbóyà.
Ẹ ṣé kábíyèsí.
Eléyìí gan ti fi wọ́n pé ìfẹ́ tó ní sọ́mọ Kẹ́hìndé kò lẹ́gbẹ́.
Ẹ pẹ́ fún wa kábíyèsí.
Àmọ́ Ṣé o mọ̀ pé yàtọ̀ sí pé mo jọba tí mo bá lórí ohun gbogbo nílẹ̀ yìí, èmi àti bàbá tó bí ẹ ọ̀rẹ́ ni wá láyé ọ̀run.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni kábíyèsí.
Béèyàn dẹ̀ ṣe ń ṣe ọ̀rẹ́ ní téèyàn fi ń ṣọ̀rẹ́ pọ̀. Àmọ́ mo rí i pé ìrìn àjò wa àtọmọ Kẹ́hìndé kò lè lọ títí. Ó sì jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́ láàárín ìlú. Lára àwọn akíkanjú ọmọ ló wà. Ìyẹn ni mo ṣe dọ́gbọ́n rán bàbá ẹ̀ sí ẹ wípé kó bá mi sọ fún ẹ o wípé ọmọ Kẹ́hìndé ó ti di aya Ọláwuyì. Wọn ò fẹ́ ká lè rẹ́ ṣàṣedànù. Ó wá rí ohun tó wí yẹn pé kí n yí pinnu padà. Àṣẹ lọba ń pa. Ọba aládé ọba gidi kì í dábàá. Mo ti pa láṣẹ. A sì ní mọ́kọ́ ọmọ ká tó máa lé ọmọ.
Kábíyèsí, ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Ṣe rí ìfẹ́ tó wà lọ́kàn tèmi sọmọ Kẹ́hìndé ó ju ti Wuyì lọ gan. Mo dẹ̀ mọ̀ wípé torí pé ẹ mọ̀ lẹ ṣe pàṣẹ bẹ́ẹ̀. Mi ní fẹ́ jẹ́ ká ẹ jẹ́ má jẹ́ ká ṣe mistake rárá rárá. Ẹ jọ̀ọ́ ẹ yí àṣẹ yín padà.
Kí n yí padà.
Torí bí ọmọ yín lèmi náà.
Bẹ́ẹ̀ ni, àmọ́ o dẹ̀ rántí pọ́ba aládé ni mí.
Ẹ yí padà. Bẹ́ẹ̀ ni,
Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bó rántí?
òun la ṣe wá ṣàlàyé ara wa.
Ìran tiwa, ọba tó bá jẹ́ ọba gidi, àṣẹ ni wọ́n máa ń pa wọn ìdábàá. Àṣẹ làwa pa. Àti pàápàá sórí ọmọ àlè ló máa ń sọ̀rọ̀ tó tún máa ní òun sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ táwa bá ti sọ àìkò jẹ, a ti sọ nìyẹn. Ẹ tí o bá rí gbogbo adágbá má lè ṣe lẹni tó bá sọ̀rọ̀ tó tún sọ̀rọ̀ ànádìbá mi wípé kójúmọ́ tó mọ́, èmi ọmọ àlè là ń perú ẹ̀. Mi ò mọ̀ bóyá ó lè wá ní sàkání yín, àmọ́ lọ́dọ̀ tiwa ní tá a bá ti sọ báyìí, àṣẹ ti gùn. Ó ṣeé ṣe kó jẹ́ bàbá tó bí ẹ, ó lè ti tójú yín sọ̀rọ̀ kan rí láàárọ̀, kó dọ̀sán kó yí padà, kó tún dalẹ́ kó sọ míì. Nídìílé tiwa ọmọ àlè làwa máa ń perú ẹni bẹ́ẹ̀, àmọ́ àwa iṣẹ́ ọmọ àlè.
Kábíyèsí, ẹ wá dákun nítorí Ọlọ́run, gbogbo agbára tó lọ fún ẹ dákun ẹ bá wa lò. Ọlọ́run náà mú yáde rẹ̀ padà ńgbà mí o.
Kọ́ bá dọmọ àlè, àbí? Irú ọmọbìnrin ní ẹ sọ bá dọmọ àlè.
Kábíyèsí, rárá, kábíyèsí.
Ẹ pẹ̀lẹ́. Èmi mọ̀ pé bí bàbá yín ṣe ń ṣe nìyẹn tí ń ẹ mọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Àmọ́ lọ́dọ̀ wa ọmọ àlè là ń pẹ̀lú bẹ́ẹ̀. Ẹ gbádùn. Ẹ ṣe o. Ẹ gbádùn. Ẹ gbádùn.
Ọ̀rẹ́ mi, jọ kí ló máa ń ṣe ọmọ Kẹ́hìndé ọmọọba yẹn ná? Ó jọra ẹ̀ lójú, ó tún ní ìgbéraga pẹ̀lú ẹ̀.
Ọ̀rẹ́ mi fi ilé ìjọ́kíjọ́ tó bá ti ta fèlèfèlè dọ́dọ̀ ẹ̀, ìwọ ṣáà ti pè mí. Máa bẹ nà lánàá bolẹ̀ ni, máa jẹ́ kó yẹ pé kékeré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fẹ́ dì ẹ́.
Ṣé mo pọ́ ọmọ ọba ni, ọmọ ọládẹ ni, kò sí nǹkan kan tá a lè ṣe fún un.
Ọmọ ọlá, ọmọ ọba tí ò bá ti fi rẹ̀ sípà àpọ́nlé, èèyàn máa ń wọ́ọ̀rù wọn lẹ̀ ni. Ọmọ ọba àbọ̀mọ ọlá. Wo ìjọ́kíjọ́ tó bá ṣáà ti fẹ́ jáde, ìwọ má dárìn o, pè mí dání. Tó bá ti pè mí, tó bá ta fèlèfèlè wájú ẹ̀ báyìí, à ń finú náà bá tiẹ̀ jẹ́ ni.
Ọ̀rẹ́ mi, ẹ
Tá a bá lè dààmú ara àjàlẹ̀ yín wà, níṣẹ́ là á jẹun láǹkan kan. Bí ti wà yìí, egungun ọkùnrin ní bẹ lára mi.
mo jẹ́rìí ẹ.
Kí irú ọmọ ọba nǹkan pé 20 máa ń ná bolẹ̀.
Ọ̀rẹ́ mi o.
Èjìrẹ́ òrìṣà ẹdúnjọ́ borí igi.
Àgbàpọ̀ léyàn lẹ́yìn tó bá ti rí mi lẹ́yìn ẹ̀ báyìí, kó mọ̀ pé mo wà lẹ́yìn.
Akẹ́yìndé gbẹ̀gbọ́n ọba mọ́. Ọ̀kan bá bí èjì wà ló wà.
Ọmọ Kẹ́hìndé, inú tí ń kó ẹ jù nínú ìlú o. Tó bá ń pe èèyàn lóní fún ràdàràdà, ó yẹ kírú ẹni bẹ́ẹ̀ máa pa fún ẹ mọ́ ni o. Ẹnu ń kún ẹ jù o. Táyé, gbogbo àṣàmọ̀ tó ń pa látàárọ̀ kò yé mi o. Ọmọ Kẹ́hìndé, mo fẹ́ kí kinní kan yé ẹ o. Sórí ọ̀la tó ń wò yẹn, ẹyẹ ni o. Tó bá ti fò kọjá, ó lọ nìyẹn. Igi tó bá dẹ̀ fojú dé náà, òun ló máa ń gbani lọ́jọ́ ìṣòro.
Táyé, orí ẹ ò pé o.
Ó wá bá mi nínú yàrá mi. Ó wá jókòó sórí iṣẹ́ àmì ń bẹ̀ yẹn. Ó wá bẹ̀rẹ̀ sí ní pọ̀ òwe fún mi pé igi kan tá a bá fojú rí náà. Ọ̀rẹ́ ti wá yé mi. Wá Táyé, mi ò dí ẹ lọ́wọ́ o. Mi ò dí ẹ lọ́wọ́ rárá rárá. Èyí wù mí, èyí ò wù ẹ́ ni ò jẹ́ kí ọmọ ìyá méjì kan fi obìnrin kan náà. Ṣé tiẹ̀ Kí n ṣe tèmi o. Mi ò dí ẹ lọ́wọ́ rárá rárá o. Má lọ ṣe wèrè o, Táyé, má lọ ṣe wèrè o. Ṣọ́ra ẹ fún mi kó ra fi mí sílẹ̀ o. Ah, èwo lórí burúkú gan. Ọmọ Kẹ́hìndé, ìṣekúṣe ló ń ṣe yẹn o. Tí ara ilé ẹni bá dẹ̀ ń jẹ kòkòrò tí ò dáa, òun rí ò ní jẹ́ kí ara ilé sùn ọ̀. Wá, Táyé Lolú, ó ti ya wèrè, wèrè ti kó sí ẹ lọ́pọlọ. Jíjẹ́ kékeré kan yé ẹ o. Ìjọ́kíjọ́ tí o bá tún wọ inú ilé tó bá bá mi sọ ọ̀rọ̀ rádaràda tó bá mi sọ yìí, wà ní nǹkan tí màá fojú ẹ rí. Òpònú òṣì nílé kókó kókó rẹ kúrò nínú yàrá mi. Ọ̀dẹ̀ òṣì ló fi ń ṣayọ̀ tó bá ríyàn sọ fún un.
Táyé Lolú, ta lẹni tó gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Olókè mi lẹ́yìn ọ̀run ni? Àbí ààrẹ nìkan tó sá pamọ́ sí kọ̀rọ̀ tó ń tàn ẹ́ pé kò sí bó ṣe jẹ́? Àbó ti gbàgbé pé mo ti sọ fún ẹ láìmọye ìgbà pé ìbí ló pa àwa àti Kẹ́hìndé pọ̀. Lẹ́yìn ìbí tó pa oyin pọ̀, gúdúgúdú kì í ṣọjọ́ gbàdùdún. Ìwọ àti Kẹ́hìndé ò ń ṣẹgbẹ́ ní gbogbo ọ̀nà. Mo dẹ̀ fẹ́ kó rí bí àlá. Rí bí àlá pé ìbejì ẹni kì í ṣẹgbẹ́ o. Ọba bí yín nínú kan náà. Ọba bí yín níbejì agúntẹ̀tẹ̀. Ìjọkíjọ àbí gbàkígbà tí ọmọ Kẹ́hìndé tó bá tún wá fẹjọ́ ẹ̀sùn pé o mọ́ òun lójú lásán, tó sọ pé o mọ́ òun lójú lásán, tí kì í ṣe pé o tí ìfẹ́nu sọ̀rọ̀ sí, ohun tí kì í jẹ́ kẹ́dìyẹ tọ̀ máa fi wọ̀n. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Kí ló ń ṣe é? Bó ṣe jókòó yìí, ẹlẹ́lẹ́ ni kì í ṣe ní àrífín. Wọra dáradára yìí, wàá máa fi rẹ ìwé Kẹ́hìndé. Ìgbà tó jẹ́ Táyé ńkọ́? Táyé kọ́, tá lọ ni. Ṣòro ojú tí mo dì í. Lẹ́ẹ̀kan sí ojú tí mo dì í, tí n bá máa là tó bá parẹ́ bíi só. Mo tún sọ lẹ́ẹ̀kan sí ojú tí mo dì í, tí n bá là tó parẹ́ bíi só. Ọmọ Kẹ́hìndé, ẹ̀dùn jọ bí ọba ọmọ, èjì rẹ̀ ò rí làkì, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá, ọ̀bẹ kìí bẹ́ẹ̀ kẹ́ṣẹ́ kẹ́ṣẹ́ kẹ́ṣẹ́. Ó wọlé alákìísà, ó sá alákìísà dọ̀lọ́mọ. Fún mi kí n bá ẹ rẹ́lé, sìnmi kí n padà ẹ̀yìn. Èjì rẹ̀ ẹ̀dùn jọ bí oníbàṣọ. Má bínú sí kejì ẹ o. Sórí gbogbo ohun kí ohun tó bá ń ṣe fún ẹ, mo fẹ́ kó o máa rántí pé ìbí pa yín pọ̀. Ojú yẹn ni kò kàn máa fi wò. Nítorí tó tínú bá bí mi, tó bá fẹ́ kí n ṣe bí mo ṣe tó ojú wọ̀gbọ́n ò ní gbà mọ́. Má bínú sí i. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ ọmọ mi. Ẹ̀dùn jọ bí ọba ọmọ.
Ẹ ṣé, mi ò bínú.
Sọ fún mi pé ò bínú mọ́. Ò bínú mọ́.
Kó lè rí bó ti rí. Orí òjò rí, orí òjò rí, ẹ má forí wórí.
Ṣé ká má parọ́ mọ́ Kẹ́hìndé? Tí a bá ní bí ejò ṣe gùn tó, la ṣe fẹ́ dáná sun, ó ṣeé ṣe ká sún lè mọ́.
Ọ̀rẹ́ ò yé mi, Ọláwuyì.
Ó dáa. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni wípé tí a bá wo ìwà àwọn aráàlú yìí, èèyàn máa ṣì wà wù, èèyàn ṣì wà wù. Àmọ́ tí ò bá sọ pé ẹnu mi ń rùn lérò kékeré tèmi, èmi ò bá ní kó dá sí wọn lára, kó má sọ ẹ́ lẹ́nu. Má gbàgbé pé èèyàn pàtàkì làbùkù máa ń wá kiri. Ṣé nǹkan tí mo máa ń sọ tí wàá yẹ bá ọmọ Kẹ́hìndé?
Mo ti gbọ́. Gbogbo nǹkan tó sọ pátá ló ti yé mi. Mo ti gbọ́. Báwo ni gbogbo ètò ṣó ń lọ?
Ah, ètò ń tó o jẹ́rìí mi ni. Owó tí mo gbà lọ́wọ́ ẹ̀ níjẹta, kíákíá èmi máa ti fi de nǹkan mọ́lẹ̀. Sórí olórin tó máa kọrin lọ́jọ́ ìgbéyàwó wa, àná alánà ẹ̀ la yanjú ọ̀rọ̀.
Mo tiẹ̀ jẹ́rìí Ọláwuyì olólùfẹ́ mi, ó ṣe gan ni. Sórí gbogbo bí gbogbo nǹkan bá ṣe ń lọ, má jẹ́ kó ṣe àjòjì sí mi o. Mo fẹ́ kó máa fi gbogbo ẹ̀ tó mi létí báyìí ni. Nítorí pé kí ni? Mo fẹ́ kí wọ́n mọ̀ nínú ìlú yìí pé èmi Kẹ́hìndé ọmọọba mo fẹ́ ṣe ìyàwó. Mo fẹ́ kí gbogbo ará ìlú yìí kó rí pé ìgbéyàwó yẹn báyìí kó dùn, kó ní àárín nínú ìlú, kó mọ̀ pé ọmọ Kẹ́hìndé èmi ọmọọba.
Kò lárinrin ọmọ ọba.
Ọláwuyì, jẹ́ kí tètè wá máa lọ. Mo bó tipẹ́ tí mo ti wà lọ́dọ̀ ẹ̀.
Bá mi ṣeré díẹ̀ sí.
Mi ò lè bẹ́ẹ̀ ṣeré o.
Jọ̀ọ́ jọ̀ọ́ bá mi ṣe.
Wo fi mí lẹ̀, mi ì fẹ́ kí kábíyèsí mọ̀ ẹ́ pé mo jáde torí ẹ̀gbọ́n ni mi ò ṣe jẹ́ káwọn èèyàn tẹ̀lé mi wá. Ó jẹ́ kí tètè wá máa lọ. Ọjọ́ ti ń lọ.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o.
Adùnfẹ́ mi.
Ẹ jẹ́ kí n fẹ́ ní tọkàn mi fẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ẹ jẹ́ kí n bá lọ ẹni tọkàn mi bá lọ. Ọláwùyí ni ó ṣòun lọkàn mi fẹ́.
Wà ọmọ Kẹ́hìndé wà wà sórí bí pé kó má ti fi mí lẹ̀ ló ṣe ń ṣe mí.
Ọláwuyì, àti Èkó ni mo ti wà lọ́dọ̀ ẹ̀. Owó èmi náà kì í ṣe wà lọ́dọ̀ ẹ̀ kí n má ti lọ sílé. Àmọ́ tí bá fi lè pẹ́ ju báyìí lọ, kábíyèsí máa fura pé mo jáde o. Mi ò dẹ̀ fẹ́ kí wọ́n fura pé mo jáde nítorí ẹ̀ ni mi ò ṣe mú èèyàn kankan dání. Jọ̀wọ́ Wuyì, jẹ́ tètè máa lọ.
Ẹ wá dìgbà wo báyìí?
Àtúndìra láìpẹ́.
Torí pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ìfẹ́ tí mo ní Sáláwùyí pọ̀ gan. Ẹ bá jẹ́ ń fẹ́ ẹni ọkàn mi fẹ́.
Ee wúyì wúyì.
Ṣé kò sí Àlàní?
Ó tiẹ̀ dà. Ó mọ̀ pé mi làlà ní. Ó dà, èmi làlà ní ọmọ Sàámú. Mo fẹ́ kó fúnra ẹ bá bá làákàyè. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọdún ni ẹ ò kì í ṣàìmọ̀ fólókò.
Ó dà bẹ́ẹ̀.
Ṣé kò sí tí aréwú ẹ lọ́sàn-án gan?
Kó gbó tó kókè òun, ọ̀rọ̀ ló tẹ́lẹ̀ bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó gun òsì tún kókè òun náà mọ̀, ọ̀rọ̀ ló tó tẹ́lẹ̀ bẹ̀.
Ò ṣe.
Bẹ́ẹ̀ ni Lékè, èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin bọ̀dá Wuyì, ẹ gbọ́ bọ̀dá kí mo tiẹ̀ ń pè Wuyì ọmọ ìyá lọ́jà wo ọ̀rẹ́ ń jẹ́ ọ̀rẹ́, ọ̀rà ń jẹ́ ọ̀rà, ẹnìkan ìdúpẹ́ mu tọ̀pọ̀ o.
Wúyì ni. Bẹ́ẹ̀
Tó fẹ́ gbọ́ ń ta wá bá ọ sọ, òun ni kó o fi ọmọ Kẹ́hìndé ìyàwó ẹ̀gbọ́n mi Àlàní pé kó o fi wọ́n lẹ̀ kó tó disu atayanyan, kó tó tabara alé, kó tó tabara oko làṣẹ ní ká wá bá ọ ní ìsìn ká jọ sọ lọ́rọ̀ ọkùnrin sọkùnrin kó sì tán síbẹ̀.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Kálàáfíà lè jọba.
Ẹ kí ni palẹ́kún tó lóhùn rẹ́rìn-ín?
Kí ló ń pa ẹlẹ́kùn?
Ẹ̀yin méjèèjì, ọ̀rọ̀ tó máa ní làákàyè mo rò pé wá bá mi sọ. Ẹ̀ẹ́dùn ẹni sùúrù o. Tí àtẹnujẹ wọlé kí o bá jẹ́ kó o gbọ́n. Èwo ní tiẹ̀ Àlàní, ṣé bá fowó tó ẹ? Ó yẹ kó ní làákàyè.
Lẹ́mi.
Bẹ́ẹ̀ni, Àlàní, ọ̀rọ̀ ojúmọ́ ni tó fẹ́ lọ́mi ni.
Wúyì lẹ́mi. Ẹni wọ́n lè nù ẹ́.
Ẹ sáfilẹ̀ o, ẹ sáfilẹ̀ o, ẹ sáfilẹ̀ o,
Máa nù ẹ́ gan gidi.
Ìwọ ẹ jẹ́ wá sọ fẹ́ méjì.
ẹ sáfilẹ̀ o, ẹ filẹ̀ o.
Ọkọ̀ ojú omi tó ti lọ tipẹ́, ó lẹ́yìn méjì ju wọ́n sí. Ó ti bọ̀, ó ti bọ̀, àbí ẹ tí rí bọ́.
Ipe
Kò sí bàbá lẹ́yìn tó lè gbà kàtà lọ́wọ́ akitì. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé méjì gbọ́ rí pé ẹnìkan gba lé bàbá ọmọ lọ́wọ́ ọmọ ni?
Wòówì.
Ọkùnrin mẹ́ta jẹ́ ọ.
Àánú ẹ̀ ṣe mí.
tèmi gan sì sọ lọ́hùn.
Sórí bó ṣe ń wò mí yìí, èmi ló ń pè làlà ni ọmọ Sàámú.
Bẹ́ẹ̀ ni,
Gbogbo nǹkan tí wọ́n fi ń jùyàn lọ yáyé pátápátá ni mo fi jù ẹ lọ.
bẹ́ẹ̀ ni,
Bàbá mi ju ìyá ẹ lọ.
Ení,
ení,
Èmi fúnra mi jù ẹ lọ.
èkejì,
Mo ní làákàyè jù ẹ lọ.
ẹ̀ta, ẹ̀kẹrin, ẹ̀karùn-ún, bẹ́ẹ̀ ni ẹlẹ́kẹfà.
Mo rẹwà jù ẹ lọ. Mo dúró lọ́kùnrin jù ẹ lọ. Aṣọ dángájá lọ́rùn mi jù wọ́ lọ. Wá wo ẹni tí ò mọ ọba ló ń fọba ṣeré o. Ó dẹ̀ mọ̀ mí.
Àlàní tó bá tọ́bọ̀ lẹ́yìn gé ọjẹ́. Máa gé ẹjẹ́ mọ̀nà kàwé yìí. Máa gé ẹjẹ́.
Tí n bá dúró tí ọ̀tá bó ṣe wà yìí.
Ìlékè lékè filẹ̀ tó bá yá wọn á ní kú ọ̀dọ́ pọ̀.
Àánú ẹ̀ ṣe bí ṣe bẹ̀rẹ̀ rèé.
Já lọ.
Wọ́n tàka sí mi.
Bóyá torí ipò wú
Àlàní wọ́n tàka sí mi.
Torí pé ilé ayé yóò gùn là ṣe pé ká ṣọ́ra ṣe.
Ó ní mo rí dẹ́ǹkù. Ó ní òun dáa jù mí lọ.
Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ ń kú abèrè ń tà sí ọpọlọ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀.
Ṣé mo rí dẹ́ǹkù lóòótọ́ ni?
Déwálé, ọkọ mi, má bínú sí mi.
Okay.
Lọ ṣe gáfárà díẹ̀ fún mi fúngbà díẹ̀.
Kí lẹ fẹ́ sọ tí mi lè bá yín dá sí?
Wálé, ọ̀rọ̀ obìnrin rèé.
Ah.
Ọ̀rọ̀ obìnrin ni.
Jò jò jò. Ẹ fẹ́ kí n ṣe gáfárà fún yín.
À ní pẹ́, ẹ wá bẹ̀rẹ̀.
Olórí, kí ni mo sọ fún ẹ? Mo lọ́dọ̀ ọmọ Wuyì, ọmọ rádaràda tí ò níran yẹn, ibẹ̀ lọmọ yìí ti ń bọ̀ látàárọ̀. Kí ni mo sọ fún ẹ? Ìwọ ọmọ onílé, ọmọ ọlọ́nà, ọmọ ọlá, ọmọ oyè, ó gbé ara ẹ lọ sí ọ̀dọ̀ ọmọ rádaràda tó ọmọ tí ò níran. Bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ló lọ ni? Kí ni mo sọ? Jẹ́ ń sọ fún ẹ. Ṣé torí wípé kábíyèsí fọwọ́ sí wé kó o fẹ́? Nǹkan tí àwa bá sọ pé kí kábíyèsí ṣe ni kábíyèsí máa ṣe. Ẹni tí àwa bá fọwọ́ sí pé kó o fẹ́, òun ló máa fẹ́. Bẹ́ẹ̀ ni, tátí ẹ̀ ló mọ̀ nǹkan pàápàá bóyá nǹkan àmúyangàn ẹ̀gàn ó ti di nǹkan àríbanújẹ́.
Olórí, ṣọmọ kékeré ni mí ni? Ṣé mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe ni?
Ó lè gbá mi létí. Ṣé torí pé mi ò sọ lójú Déwálé?
Ṣó máa nà mí ni?
Èmi ò mọ̀ fún ẹ. Ṣó o fẹ́ nà mí ni? Ẹ gbà mí kẹ́.
Ọmọ Kẹ́hìndé, wọn ò sọ pé ọmọ kékeré ni ẹ́. Àmọ́ ohun tó yẹ ni ló yẹ ni. Ó kọ́ òun ò yẹ fún adìyẹ. Irú ìrìn tó rìn yẹn kò yẹ fún ọmọ lábẹ́lẹ̀ ta sí ọmọ kábíyèsí.
Ha! Olórí, kí ni tí yín pẹ̀lú tèmi?
Wo, ṣé o fẹ́ gbọ́? Ẹni tá a bá bá sọ̀rọ̀ tí ò bá gbọ́, tó bá ń bá sọ̀rọ̀ tó bá ń warùn kì, ó ṣetán láti parun ni. Ọlọ́run ní jẹ́ kó parun.
Ẹ ṣáà gbọ́ nǹkan tó sọ. Ẹ gbọ́rọ̀ ohun.
Èwo ni à? Èwo ni à? Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń sọ? Tó lórí àgbà bá tiẹ̀ ń bá mi wí, kí ni titi yín? Gbogbo ìgbà yẹn máa ṣe à à à à à à à pé kí ni ẹ̀hẹ́?
Fílẹ̀, ìjà ń gbénú ni, ìjà ń gbénú ni, á dẹ̀ yẹ lẹ́nu, ìjà ń gbé ẹnu ni.
Ẹ wo ẹ̀gbọ́n, nǹkan tí mo ti máa ń sọ tẹ́lẹ̀ náà ni, ẹ jọ̀ọ́ nítorí tó lọ́run, ẹ jọ̀ọ́ kò sí iṣẹ́ tí mi lè ṣe. Ẹ jọ̀ọ́ ẹ bá ń tètè jẹ́ kí iṣẹ́ yẹn bọ́ sí i. Ìrètí pípẹ́ ó máa ń ṣọkàn láàárẹ̀ ni. Ẹ jọ̀ọ́ tí mo bá ti rí iṣẹ́ yẹn, èmi náà lè máa rọ́wọ́ mú lọ sẹ́nu. Màá dẹ̀ máa tọ́jú àwọn fámìlì mi, gbogbo àwọn ẹbí náà wà nílé. Ẹ jọ̀ọ́.
Ẹ ti bá mi sọ kínní náà tẹ́lẹ̀, mo dẹ̀ ti sọ fún yín, mo ní lọ́dọ̀ wa kò sí vacancy for now. Torí ẹ̀ gan mi ṣe tí ì pè yín, táyè bá ti yọ, ó ṣe pé kínní bóyá iṣẹ́ wà mi ò ẹ bá yín wá ṣe àbí nǹkan kan. Táyè bá ti yọ fúnra mi ara mi, mo máa pè yín. Ẹ lọ relax.
Baby, calm down, calm down, calm down.
No, àkọsọ tán fún wọn náà.
Iṣẹ́ wà, ṣùgbọ́n tẹ bá lè ṣe ni.
Ah, má ṣe, má ṣe. Ẹ kí ni mo dé tí màá ní mi ò ṣiṣẹ́? Kò síṣẹ́ tí n lè ṣe, ó lè nìkan ní mi lè jà.
Bí kán ní kán máa rán iṣẹ́ kiri inú ọ́fíìsì, bá mi lọ róúnjẹ wá, bá mi lọ ṣe léyìí.
Ah, má ṣe.
Wọ́n
Ṣebí kí n lọ róúnjẹ wá, kí n gbálẹ̀ nulẹ̀, gbogbo ẹ̀ ni màá ṣe.
wọ́n láwọn lè ṣe.
Má ṣe.
Wọ́n tẹ́ gbọ́dọ̀ má ṣe wọn ní choice lọ́wọ́ tán bá.
Salary yẹn ò wá òkè rárá o, 7K sí 10,000 ló fi ń san.
Ah, 7K, 10K lóṣù kan.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀ẹ́dẹ̀ tí ẹ lè bá mi bẹ̀ wọ́n bóyá kàn tẹ̀ sọ́ di 15.
iye tó fẹ́ fún wọn nìyẹn.
Kò sí wàhálà, má ṣe. Ẹ jọ̀ọ́, má ṣe.
Tọ́ bá ti láwọn máa ṣe, kò sí wàhálà.
Má ṣe.
Má bá yín pè wọ́n.
Má ṣe. Ẹ àmì náà, kí ló ṣẹlẹ̀?
Abídèmí tún ni.
Àbúrò mi.
Ó tún ti bẹ̀rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀. Ṣé wàá lọ́tẹ̀ yìí ó tiẹ̀ wá tún lé. Ẹ dìde dìde wọ́n, ẹ dìde kí ẹ ká tètè lọ wọ, ẹ máa bọ̀.
Àbúrò, ẹ má bínú. Àbúrò mi náà sọ pé nǹkan ṣe.
Àbúrò yín.
Ẹ ń ní. Àbúrò mi.
Okay, I'll get back sí yín.
Wo ẹ̀gbọ́n ilé ò ní iṣẹ́ ṣe. Mú kínní dá sọ́rọ̀.
Pẹ̀lẹ́, Ọlọ́run máa ṣàánú. Báwo ló ṣe ń ṣe ẹ́? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, kí la fẹ́ ṣe báyìí? Ṣé kí n tún lọ bàgbó wá? Pẹ̀lẹ́, òtútù yìí náà ni o, òtútù yìí náà ni. Ọlọ́run máa ṣàánú o.
Ó ti ń ṣe nìyẹn. Ẹ pẹ̀lẹ́.
Kí ló tún ṣe?
Ìgbà mi, ariwo òtútù ni, ariwo orí fífọ́. Ó ti màgbo màgbo kàn bí gbogbo ẹ̀ ló ti sú mi.
Ah! Ẹ wo, ẹ wo àǹtí, ǹjẹ́ àní gbé lọ sí hospital wa? Kí ni ti ń pọ̀ jù?
Hospital bíi bò ó. Ìnáwó rẹpẹtẹ nìyẹn. Ọ̀tọ̀ ní nǹkan tí èèyàn máa sọ pé ó ń ṣe òun, ọ̀tọ̀ ní nǹkan tó máa béèrè owó ẹ̀ lọ́wọ́ èèyàn. Wàhálà nìyẹn, owó ni.
Ẹ ká wa ní ìtorí Owó náà ká máa lọ kí ló máa jẹ ká rí nǹkan tí ó yẹ ká rí. Ẹ wo bóyá ń gbóná gidi pọ̀, òun ló ń gbọ̀n látàárọ̀ yìí.
Kí ni ká wá ṣe báyìí? Kí ni ká.
Bó ṣe kókó tó máa gbàtà wọn fún máa yẹn ni ẹ ká ètè máa lọ ẹjọ́.
N tí mo wò rè, ẹ wò, ẹ jẹ́ kí mi bọ́ sí gbòòrò kí n lọ wo bóyá máa ráwọn ọ̀rẹ́ mi àbáwọn èèyàn pé kàn tiẹ̀ ṣàánú mi, kàn yá mi lówó ná, ká lè gbé lọ sọ́sibítù ká lè tọ́jú ẹ̀, bíkọ́ bóyá ń pọ̀n yìí ó ti pọ̀ ju o.
Kò ní sí láburú ya lọ. Ó ti da, ó ti da, tó ti dẹ̀ máa mójútó bí.
Kí ló tí ẹ wo bóyá ìṣẹ́nu báwo ló ṣe ṣe
Tútù ló pé gbogbo ara ẹ̀ ló tún gbóná.
gbígbọ́n yìí tí wọ́n ń pọ̀ ju dáhùn ẹ wò.
Kí ló ṣe ẹ́?
Màmí, àlá ni o.
Àlá.
Ìyá wa, àlá burúkú gbà lọmọ yín la.
Èmi náà rí bẹ́ẹ̀.
Torí pé kòkòkò là ń rán fàdí tí ìyá wa ẹ̀gbọ́n ọmọ yín sọ̀rọ̀. Nǹkan kí nǹkan tí bá ń dù tí bá ń bá yàn fà, àgàgà obìnrin kò jáwọ́ ń bẹ̀. Ìyá wa, níbo lọmọ yín wà?
Wuyì wà nílé.
Ó wà nílé.
Bẹ́ẹ̀ni,
Ẹ lọ sọ fún Wuyì ipò gbọ́dọ̀ wà lákàtà mi fódìdí ọjọ́ 7.
ọjọ́ 7.
Bẹ́ẹ̀ ni, bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tá a rò ó lè ṣẹlẹ̀ o.
Ìyẹn ń ṣe wàhálà. Ìjọ wo ni kò wá?
Ó wá pẹ́ jù àárọ̀ ọ̀la.
Ẹ wò ó, fúnra mi ni máa mú wá láàárọ̀ ọ̀la. Ṣé ti gbọ́?
Kò sí wàhálà.
Oríṣiríṣi ní ìṣẹ̀lẹ̀ láyé, kò má sóhun tójú òní rí tán. Torí pé ilé ayé yóò
Kí
la ṣe pé ká ṣọ́ra ṣe.
ẹni sùúrù màmá. Ọláwùyí, Ọláwùyí, dìde dìde kó bá mi sọ̀rọ̀.
Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ kú abèrè ń tàsé ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ lójú.
Dìde kó bá mi sọ̀rọ̀. Ọláwùyí, dìde.
Ẹ jẹ́ ká ṣọlẹ̀ tí a torí ẹ̀ lójú.
Yé! Wọ́n dáràn, wọ́n dáràn. Wúyì, Wúyì, Wúyì ọ̀dọ̀ mi o.
Koríko lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ní ta kò rí.
Wúyì, dìde bá mi sọ̀rọ̀. Ẹ sọ fún kó dé kó jẹ́ ká máa lọlé.
Ogun láyé yìí tá wà.
Àní kí Wúyì kó dìde ká jọ máa lọlé. Wúyì, Wúyì, bá mi sọ̀rọ̀.
Ojú la rí ẹ̀dá kankan ò rí.
Àjọ sọ́bà yìí.
Àlọ́ òkun láyé, ayé yìí tá wà.
Láwùyí.
Ojú la rí ẹ̀dá kankan ò rínú. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o.
Gbójú sókè kò wò mí. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Àmọ́ òfò ọ̀nà ọ̀fun yìí ń kọ́. Bíyàn bá ní kú Wuyì ò dùn ọ́, kó nítàn ó má fẹ́ sọ́nà rẹ̀ kó lù pa. Àbí bò wá ni? Tá a bá ní aró dúdùn fún un, á mọ̀ ọ̀rá dé egun. Ó dákun ni. Ó dákun ni. Akọ́gi máa ń ṣojú, ó máa tún sunkún. A ní ó dákun.
Àròkàn leléyìí o, Kẹ́hìndé. Àròkàn ló máa ń fa ẹkún àsundà wa o. Ẹkún àsundà ló máa ń fa ẹ̀jẹ̀ ríru. Mo ní kó gbàgbé ń pa ọ̀rọ̀ Wuyì láti ojú ẹ̀. Ìrònú Wuyì ṣáá, o kàn ń ronú lórí ọ̀rọ̀ Wuyì. Ó fi ojú kan Ọlọ́run. Kẹ́hìndé, ó dẹjọ́ Sákì. Jọ, jẹ́ ká lọ sí
Yá ṣe eré lọ àbí bò ni?
yá ṣeré jáde kí ìrònú yìí kó lè kúrò lára.
Àbọ̀jọ́ wo ló wàá ṣe báyìí dá?
Ṣùgbọ́n Kẹ́hìndé.
Ọmọ tó ń sunkún. Akọ́gi ìṣojí dákun.
Ojú lárí o, ẹ̀dá kankan ò rínú. Ojú lárí o, ẹ̀dá kankan ò rínú. Wọ́n tún tọ́ funfun sóde.
Mi ò mọ̀ pé ìwọ náà máa sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹni bá kú ní kùn là ń Bá jayé bóyá tí wọ́n gan bá bá sọ̀rọ̀ bí orí àwa ni.
Ṣé kò yẹ kó yé Kẹ́hìndé ni? Ẹni ọlá ló ń ṣe ọ̀rẹ́ ẹni ọlá. Ó wá yẹ kí làákàyè ẹ̀ sọ fún wípé Ọlọ́run tí ò fẹ́ kí Kẹ́hìndé jẹ̀yà kú kó kú sínú ìṣẹ́, òun ló fi jẹ́ kí Wuyì kó fi kú ṣèfàjẹ́. Irú èmi ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀. Ibẹ̀ ló yẹ kó ti mọ̀ yí pé èmi gangan lọ́kọ. Ẹ jọ̀ọ́ jàre. Ibẹ̀ ló yẹ kó ti mọ̀ pé èmi gangan lọ́kọ ọ̀hún tọ́lọ̀ nǹkan mọ́ òun.
Òun náà ló dé. Wọ́n ní bọ́kọ bá mojú aya tán, alárinà ayé ẹ̀ bá.
Kẹ́hìndé.
Olórí, ṣé nítorí Àlàní ọlọ́pọlọ dídojú délẹ̀ lè ṣe ní kó wá pè mí wá? Ẹ ní ọpọlọ rárá, ẹ ní làákàyè. Gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ fi gbọ́n, ẹ ti fi wú. Ẹ bá máa yàgbàdo ẹnu sí nǹkan tí ò kàn yín nínú ààfin.
Ìyẹn èmi náà.
Ẹgbẹ́ kọ́, Àlàní, ṣó rí pé ò ní làákàyè? Mo fẹ́ sọ nǹkan kan fún ọ, Àlàní. Wo, ṣé èkó lẹ́yìn ọrùn mi o? Ṣé èkó lẹ́yìn ọrùn mi kò fi mí sílẹ̀ kò jẹ́ kí n sinmi? Ṣé bí wà tí bàbá ẹ ti pọ̀ olólùfẹ́ mi Ọláwuyì? Kí ló tún kù? Kí ló tún kù? Sọ fún mi, kí ló tún kù? Wo jẹ́ ń sọ kinní kan fún ẹ. Kàkà kí èmi, ọmọ Kẹ́hìndé, ọmọ ọba, kí n fẹ́ ìwọ Àlàní, màá yà fẹ́ kan nínú àwọn ẹrú ọba láàfin. Kí ló há yín lẹ́nu? Kí ló há yín lẹ́nu? Tẹ́ ẹ ṣe háhà, tẹ́ fi gbogbo àyà ṣe háhà.
Ṣe sùúrù.
Olórí Àlàní, tí ò bá ṣe ìkọ́nà lẹ́yìn ọ̀rùn mi, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Lóòótọ́, ọmọ olówó ni ẹ́ nínú ìlú. Ọmọ olóyè pàtàkì tún ni ẹ́ nínú ààfin. Àmọ́ agbájé ní oògùn, ìjọba bẹ́ẹ̀ ló mọ o. Àwọn òpònú, àwọn ọlọ́pọlọ dídojú délé, àwọn alára kà.
Kẹ́hìndé.
Gbẹ́lẹ́gbẹ́lẹ́ òṣì lẹ́nu Kẹ́hìndé, Kẹ́hìndé. Àwọn ọ̀dẹ̀ òṣì.
Kẹ́hìndé.
Ṣé olórí, ìfẹ́ tí mo ní sọ́mọ yìí ò jẹ́ mọ́ tí mo lè ṣe fún.
Ṣáà ní sùúrù.
Ìfẹ́ mà lágbára o. Ìfẹ́ mà burú o. Tí o bá ṣe bí mo ṣe nífẹ̀ẹ́ Kẹ́hìndé tó, lẹ́yìn èyí tó sọ ikú bá má sọ mí mọ́. Àmọ́ olórí, ẹ lọ sọ fún Kẹ́hìndé. Tí Kẹ́hìndé ò bá fẹ́ èmi Àlàní, kò gbọ́dọ̀ fẹ́ lómi. Tí Kẹ́hìndé ò bá fẹ́ èmi Àlàní, kò gbọ́dọ̀ fẹ́ lómi.
Ẹ má bínú, ẹ ṣáà má bínú.
Mo tún tún sọ, èmi Àlàní wọn Sàámú. Tí Kẹ́hìndé ò bá fẹ́ mi, kò gbọ́dọ̀ fẹ́ lómi.
Ẹ ṣe sùúrù o.
Táwọn àparò bíi káfíńdálá. Orí ẹ̀yẹ ni ó pẹ́ o, ló ṣe ká máa ṣọ́ra.
Lékè,
Wọ́n á ṣe bí ọ̀rẹ́ o.
mo tẹ́, mo fà tẹ́tẹ́ dì. Lébi, béèyàn bá lóun òṣògùn kà mọ́.
Ẹni tí ó jẹ́ owó ní yé béèrè fún ẹ wò ẹ̀gbọ́n Àlàní, sẹ́rí tẹ̀yìn bá yọkùn lójú, èèyàn ò fi ojú ni o kójú lè bá mọ̀ pé tóun sí o dáa.
Ọmọ
Ìwà tí Kẹ́hìndé wù ó burúkú jù, ẹ sì gbọ́dọ̀ jò mọ̀, ẹ gbọ́dọ̀ jò mọ̀ kó wá tó wù ó dáa.
èmi Àlàní, èmi tí mo dá sùn sínú ilé tí mo dẹ̀ ń dẹ́rù bàrà mi.
Láyìí sá kéèké.
Èmi Kẹ́hìndé wa mú mi, ó mú omi lẹ̀ túrútú. Ó burú. Alọ́ ti àbọ̀ tèmi.
Kò mẹ́ńtò ń sẹ̀ ni ṣé láàrin èrò ni o ti sọ̀rọ̀ ni.
Níta gbangba. Níta gbangba.
Ṣé sọ pariwo sọ̀rọ̀ ni àbúrò rà sọ?
Èrò pọ̀ mbẹ́. Gidi.
Ọ̀rọ̀ ẹnu ọmọ òun ṣe dáa.
Pàápàá. Lékè.
Ó wá wọ yín lẹ̀ túrútú.
Má sọ ọmọ bó ṣe ń sọ, inú ń bí mi. Inú ń bí mi sí àti bí inú tí ń bí mi wá.
A kò gbọ́dọ̀ mọ́ dùn yẹn. Ìṣọwọ́sọ̀rọ̀ rẹ̀ ò sì dáa.
Lékè, ó rán mi létí pọ̀.
Kí ẹ ṣe pé mo rán yín létí.
Ó rán mi létí pọ̀. Inú sì ń bí mi. Inú ń bí mi.
Ẹ bẹ́ẹ̀ tí ń bínú náà.
Ó lè kàn ẹ́.
Ewu ń tèmi. Nígbà tí èsì pé mi mo sọ̀rọ̀, ńlẹ̀ ń bínú ní ìsinmi ìfẹ̀rẹ̀ oyin fẹ́ jẹ́ fílẹ̀ orí yín ló ti fẹ́ jábọ̀ yìí.
Lékè, ó lè mò ń bọ̀.
Ẹgbẹ́ mi
Dúró dúró.
Ẹ bá díjú náà ká ṣe bí ẹni kú.
Ibi tá à ń lọ lọ́la yìí, báwo lẹ ṣe fẹ́ kó rí náà?
Lákì o, ibi tẹ́ bá ti darí àwa sí làwa ń lọ.
Torí ibi tó bá wẹ̀ ló máa ń darí ìgbẹ́ sí.
Inú mi máa ń dùn tí bá ti rí yín.
Orí lọ́wọ́ gbà ọmọba. Gbọ́ Abídèmí. Ó sà máa ń hàn ṣáá ni fún ọmọ aláìní bàbá ni ọ. Dákun torí Ọlọ́run, ká tiẹ̀ pa wá kéré. Ṣé wo ni ni ò tó wo ni ni àbí wóyàn ni ò tó wóyàn? Tó lóòrí dànsá kí n dúró ní bó bá tẹ̀lé káwa táwa kéré. Ẹ́ tó kàn lọ bá ń bí ẹni tọ́rẹ̀.
Fadérera, dákun, báwo ni mi bá ṣe tún kí Kẹ́hìndé o?
Tó ìmọ̀kórì mi ò pé.
Ṣé kí n máa rábà?
Bàbá fún ni àbí kí n máa forí kúnlẹ̀ láìṣọ lọ́hùn. Torí ọ̀rọ̀ yín ò yé mi. Kò ní dá fún ẹfún kan tó sọ̀hún. Ọ̀dẹ̀ ni. Ṣé bí lèmi àbórúkọ dìdì ni wọ́n lọ sọ ẹ́? Àìgbọràn ló pa àwọn aṣáájú. Kí Elédùmarè má jẹ́ kí àìgbọràn ó pa ẹ́. Mélòó mélòó mo ti sọ fún ẹ pé tó bá ti rí ọmọ ọba kó máa ṣe sáàkì o, sáàkì o, sáàkì o. Ó wá ṣẹnu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ wá sọ pé ṣé mo ti kí Kẹ́hìndé o, ṣẹ́gbẹ̀rẹ̀ ní í ṣe. Ó dáa o, mo ti gbọ́ yín o, tó bá dọjọ́ mi màá ṣàtúnṣe, ọ̀rẹ́ mi já lọ.
A má jà sí ìlọ. Ṣé torí ẹ̀ ni wọ́n ṣe wá yọjọ́ sí? Láì rí lù, ìwọ náà wà nà mí síwájú. Tèmi lógún tìyẹ lógún, tèmi lógún tìyẹ lógún, tèmi lógún tìyẹ lógún. Kí ló dé? Ọ̀lẹ́ tẹ̀ láàfà, ilé olówó ni màá kú sí. Èyí ó kí yín, ẹni kò kí yín. Kí la tún fẹ́ gbà bẹ́ẹ̀? Ọdún tó bá yá, wọ́n á ṣàtúnṣe. Kí ló tún kù? Torí ẹ mọ́jú ẹran ojú ẹran mú.
Dúró ná, alágbàlù. Orí ẹ gbalẹ̀ ní. Gidi. Jóná, kí n tiẹ̀. Ìwọ lọ̀rọ̀ yọ̀ lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ dá lẹ́nu mi ṣáká. Ṣorí ọ̀rọ̀ tó dá lẹ́nu ẹ̀ ṣáká yẹn, òun ló máa kó bá ẹ. Ṣé rí ọmọ tí wọ́n bá kọ́ nílé tí ò bá gbẹ́kọ̀ọ́ ẹ̀yìn ọ̀rẹ́ mi kí náà ṣe fún?
Ìta
ló ti kọrùn wọn. Ẹ bá mi kọ́ wọn lọ́gbọ́n.
Kí ló ṣe Bídèmí báyìí? Àní kí ló ṣe Bídèmí?
Ẹ wo àǹtí, ṣebí Kẹ́hìndé àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú Bídèmí, díẹ̀ ló kú báyìí kan pa, Ọlọ́run ni ò pa.
Kẹ́hìndé àti ọ̀rẹ́ ẹ̀ ló ṣe àbúrò mi báyìí.
Ẹ wo àǹtí, ẹ àti kọ̀ọ̀rọ̀ kan ní gbogbo ilé, ẹ jẹ́ ká máa lọ sọ́sùn.
Ìgbà bí ó ti yá. Ẹ dúró.
Bídèmí.
Bídèmí. Bídèmí. Bídèmí.
Kókó ayọ̀ lọ́wọ́ ẹni tí ń ṣọ́ni ta kò rí.
Bídèmí.
Ogun láyé yìí tá wà, ojú la rí, ẹ̀dá kankan ò rí nú. Àlọ́ ogun láyé, ayé yìí tá wà, ojú la rí, ẹ̀dá kankan ò rí nú.
Ọ̀gbẹ́ni bolo ti wá kúrò wájú mọ́tò ṣó fẹ́ kú ni.
Mo rò pé ó ti ya wèrè.
Kí ló tó dúró síwájú mọ́tò? Ṣó fẹ́ kú ni?
Mo fẹ́ kú ni. Ẹ pa mí bẹ́ẹ̀ ṣe pàbúrò mi. Mo ní kẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pàbúrò mi. Ẹ̀yin ìkà yìí.
Ẹ gbà mí.
Ẹ̀yin tí ẹ yẹ lórí tó fi ń jo lórí.
Ní àwa náà.
Olórí ọba alúwa ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Mi ò ríran, ojú mi fọ́ ni. Ìwọ ló máa ṣàlàyé fún mi. Mo rò pé ó ti ya wèrè ń tiẹ̀. Tí bá bú ẹ mọ́bi tó wà yẹn. Ẹ wọ, ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe ju ètò ẹ ti ṣe tẹ́lẹ̀ lọ. Tí bá ti pàbúrò mi, ojú yín dẹ̀ ti mọ́. Ẹ wo.
Ta ló gúnyán fún ẹ tó ní tọ́bẹ̀ òṣòro?
Ìyálà yẹ ẹ ló gúnyán fún mi tó ní tọ́bẹ̀ òṣòro. Mo kọ́kọ́ rò pé ọba ni màá bá nínú mọ́tò ni. Àmọ́ tí mo bá náà, màá sọ fún yín, ẹ lè bá mi jíṣẹ́ fún wọn lé. Ẹ sọ fún Kẹ́hìndé, ẹlẹ́ni tó bá pa gúnugún onítọ̀hún kì í kádùn. Ẹni tó bá pa àkàlàmàgò onítọ̀hún ò ní kóṣù mẹ́fà. Ẹni tó pa légèrè kò kì í kọ́dún mẹ́ta. Ẹ sọ fún Kẹ́hìndé pé ó máa rọ́wọ́ tèmi náà. Màá jẹ́ kó mọ̀, màá jẹ́wọ́ fún Kẹ́hìndé, màá jẹ́ kó mọ̀ pé oògùn ni mí. Gbogbo bí tó wọ́n gbà ni màá fún, màá bá nà tán bí owó, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ jẹ́ ká ṣọlẹ̀ tẹ o, torí pé ilẹ̀ lójú.
Kí ni àtúnṣe? Mo ní kí ni àtúnṣe? Kí ló ẹlẹ́nu? Kí ló wò?
Koríko kó ayọ̀ lọ́wọ́ ẹni tí ń ṣọ́ni ta kò rí.
Ó ṣe bọ́lẹ̀. Mo sọ pé kò bọ́lẹ̀ náà. Kó wá wo bí mo ṣe máa fàyà tí màá jẹ́ tútù.
Ogun láyé yìí tá wà, ojú la rí, ẹ̀dá kankan ò rí nú.
Ẹ̀yin ìka yìí.
Àlọ́ òkun láyé.
Báwí àákú ìwà burúkú ló wù yẹn. Báwo ló ṣe máa ná èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ pa? Kò dáa o, ìyẹn ò dáa rárá ni o.
Lu ẹlẹ́ran ara pa. Ọmọ tó jẹ́ pé fèníkú fọ̀la dìde ni. Mi ò tiẹ̀ tí ì fi ọwọ́ mi kàn rárá báyìí tó fi ṣubú yàkàtà tó kú dà.
Wọ́n gbẹ́nu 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 òṣì lọ. Gbẹ́nu òṣì lọ. Ẹ wá gbà mí. Ọmọ Kẹ́hìndé, ìwọ ò fọwọ́ kàn, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀mí la máa ń sọ̀rọ̀ ẹ̀mí. Ọmọ ọlọ́mọ ó kú tí ò lè jí. Ó dẹ̀ tún lẹ́nu láti máa fi sọ̀rọ̀ báyìí.
Olórí, ẹ filẹ̀ kó má bẹ̀rù Ọlọ́run. Àmọ́ mo fẹ́ kó mọ kinní kan dájú pé ìjímèrè ṣọ́gígùn kó má bàa gun igi aládìí. Táyé, Ṣé o máa sinmi? Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò kàn ẹ́ o. Jọ kí ni títí ẹ, ṣé mi ló ń pèwé fún? Má dá sí ọ̀rọ̀ tí ò bá ti kàn ẹ́ o. Ó yá fi títí ẹ ṣe tiẹ̀. Fi tiẹ̀ ṣe tiẹ̀ o.
Ẹ gbà mí. Ó tún lẹ́nu àti sọ ọ̀rọ̀ jáde lẹ́nu. Ojú ò tiẹ̀ tiẹ̀, ọmọ ọlọ́mọ, ẹ̀mí ẹlẹ́mìí tó dédé gbà. Má máa jẹ́ káwọn èèyàn máa bẹ gbọ́. Àwọn èèyàn tó máa ń kọjá máa ń gbọ́. Mo máa ń sọ fún ẹ̀, ò máa lè pa wá ń bì. Olórí Àṣàbí, jẹ́ ká pawọ́pọ̀ ká bọ́mọ yìí wí. Ọmọ ẹni ò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé ẹrójú olè ẹ̀ mú. Odidi ẹ̀mí là ń sọ̀rọ̀ yìí. Ẹ̀mí bíi tiẹ̀ tó lè dá tó gbà.
Olórí, èmi kọ́ ni mo pa o. Èmi kọ́ ni mo pa o. Ọmọ yẹn ikú ẹ̀ ti wà lọ́rùn ẹ̀ tẹ́lẹ̀ o. Ikú ẹ̀ ti wà lọ́rùn ẹ̀ tẹ́lẹ̀. Ó mi ti fọwọ́, ó dẹ̀ ṣubú, ó dẹ̀ kú, ó dẹ̀ kú dànù.
Ó ti tó, ó ti tó, má jẹ́ kí n tó bá ń kọjá lọ máa gbọ́ tó ń wí.
Bẹ́ẹ̀ ló ṣe
Kí lẹ̀ ń sọ jáde lẹ́nu? Kí lẹ̀ ń sọ jáde?
ó dùn mí ní bẹ́ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ yìí tí yóò bá kọjá lọ wọ́n máa rò pé kọ́tẹ́ ìsọ̀ òtítọ́ ni. Ṣé mo tó yẹ pé gbogbo ẹ̀ ló mọ̀ pé kò gbádùn nínú ìlú á sọ pé mi ni mo pa, tí máa ní pé mi ni mo pa.
Pẹ̀lú sáhùn, aṣáà kò ní já wí.
Yeah! Yeah! Yeah!
Ọmọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé, kí ló ṣe náà? Ọmọ Kẹ́hìndé, olórí àgbà, olórí àgbà kábíyèsí.
Ẹ má sàsùnpara nítorí
Ọmọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé, ha, olórí àgbà.
àní kẹ́ má sàsùnpara nítorí pé wù bẹ̀ níbẹ̀.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ṣe bẹ́ẹ̀ wá ṣàlàyé nǹkan tí mo ṣe fún mi ni? Kí ni mo ṣe?
Hey, àlàyé ṣe jẹ́jẹ́ o.
Torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Tí wàá fẹ́ mọ̀ nǹkan tó ṣe, ẹ tẹ̀lé wa dé station.
Ṣé ẹ lè sọ nǹkan ẹ báyìí? Kí ló lè tó lè yẹ gbà mí?
Ẹ take it easy now.
Àtá ló máa gbà mí ẹ torí Ọlọ́run ẹ jọ̀ọ́. Ẹ wá ọkùnrin gíga yìí, ọlọ́pàá ẹ jọ̀ọ́.
Ta ni wọ́n jẹ́? Ẹ bá díjú náà kẹ́ ṣe bí ẹni kú. Bóyá ẹ tiẹ̀ lè rí ẹni tó fẹ́ yín dénú. Àwọn afọ́jú fẹ́ ni, màmá fọkàn fẹ́ ni. Ó yá o, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ yàgò.
Ojú mi ni o níran. Ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ sọ yìí, mo fi aṣọ ń tùbí nùbí láàrin èmi rẹ̀. Kí ló dé? Kí ni kábíyèsí ṣe fún ọ gan-an tó fi kan léyìn ọkàn? Ṣé wọn a máa so ẹran mẹ́ran kíkan kankan pa ni? Ẹ mo sì máa pọ̀ màmá ni. Bẹ́ẹ̀ ni.
Bí èmi kọ́ ni mo pa Kẹ́hìndé. Lóòótọ́ Kẹ́hìndé hùwà tí ò dáa tó pa mí láàbúrò. Àmọ́ èmi ò forú yòrò. Èmi kọ́ lèmi pa Kẹ́hìndé o. Èmi kọ́.
Ìwọ kọ́ ló pa Kẹ́hìndé.
Èmi kọ́.
Ìbá sì sàn kọ́ ọ jẹ́wọ́, kí n sì rárá bọ́ ọ dé mọ́bi tá a wà yìí, kí n má jáwọn èèyàn wa yòókù ọ̀gbọ́. Ìwọ kọ́ ló pa Kẹ́hìndé, tá a wá lọ pa.
Níran, ọlọ́fẹ́ pa. Bẹ́ẹ̀ni, mo fẹ́ pa. Ọfẹ́ pa? Bẹ́ẹ̀ni. Ọ̀dà filẹ̀ ikú ẹ̀ kọ̀la. Wòmí wò, ọmọ tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọ̀rọ̀ rẹ̀ dà gẹ́gẹ́ bíi káfẹ́ kájúrè ìdá lórí kọ̀. Sọ ọmọ kí tá a bá kájúrè ìdá lórí kọ̀, ntí ó bàjẹ́ ó pọ̀. Ọ̀rọ̀ ọmọdé tó wá torí ẹ̀ wá yìí ò le tó bá wọn, nítorí pé òun gangan fúnra rẹ̀ ikú ń dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ń dẹ̀kú ni. Òun àti ikú jọ ń rìn, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí, kódà wọ́n jọ ń jẹ ni. Tó bá wá pé kí n bọ́ ọ pa á, tó wá torí ẹ̀ tó kó nǹkan wá fún mi tàbí kó wá fún mi tí n bá gbà lọ́wọ́ rẹ̀, tó bá dijọ́ kejì tọmọ yìí bá kú pi, ọ wá sọ ń dòṣà, ẹ máa bọ̀ mí, ó pè mí mọ́ bọ́ pa, tí n ò sì lọ́wọ́ kankan bẹ̀. Ọmọ yìí ọ wà fílẹ̀ bẹ́ẹ̀ ni o, torí tó fi fílẹ̀ ni pé ọ̀rọ̀ rẹ̀ dà gẹ́gẹ́ bí ìgbà téèyàn ń kánjú tulu ọ̀rán ni. Tó bá ń kánjú tulu ọ̀rán, ìgbà rẹ̀ tó bá ṣàjọ tó ṣe lọ́bẹ̀, fílẹ̀ jẹ́jẹ́ rẹ̀ jẹ́ ó kú jẹ́, yóò sì kú jẹ́, ọjọ́ kú rẹ̀ kọ̀la. Tó bá jẹ́ pé nǹkan mi lọ́ba wá ń jọ mi, mo wà nílé fún ọ. Àmọ́ lórí eléyìí, fílẹ̀ bẹ́ẹ̀.
Ojú láàrin o, Ẹ̀dá kankan ò rínú. Ojú láàrin o.
Màá jẹ́ kó mọ̀, màá jẹ́wọ́ fún Kẹ́hìndé, màá jẹ́ kó mọ̀ pé oògùn ni mí. Gbogbo ibi tó wọ́n gbà ni màá fún, màá bá nà tán bí owó, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má ṣàsùnpara nítorí
Kí ló ṣe? Ṣé lè sọ nǹkan ẹ báyìí? Kí ló lè tó lè yẹ gbà mí?
Àní kẹ́ má ṣàsùnpara nítorí pé ewu ń bẹ níbẹ̀. Torí bí kúlé ó pa ní tòde ò lè pa ni. Ìwò táwọn àparò bí káfíńdálá. Yeah. Orí ẹyẹ ni ó pẹ́ o, ló ṣe ká mọ́ ṣọ́ra. Wọ́n ṣe bí ọ̀rẹ́ o, ṣùgbọ́n ta ni wọ́n jẹ́? Ẹ bá díjú náà kẹ́ ṣe bí ẹni.
Ẹ̀gbọ́n mi, bí mo ṣe fi ọ̀rọ̀ mọ́ Ọlọ́run nìyẹn o. Ẹ wo, èmi kọ́ ni mo pa Kẹ́hìndé o. Èmi kọ́ ni mo pa. Dúró síbẹ̀ yìí máa wò mí ràn rè. Ẹ ṣe máa wò mí ràn rè tí aláìṣẹ̀ máa jìyà. Ìmọ̀ kọ́kọ́ pa kú ẹ̀. Abẹ́ iná tún gbà mí gbọ́ ni.
Níran, nu ojú ẹ nù, Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún. Kàkà kí ọmọ olóore kó jìn sí kòtò, dandan ni kí mọ̀nàmọ́ná kó tan ìmọ́lẹ̀ sí i. Gbogbo nǹkan tó bá gbà ni Ọlọ́run máa fi ràn mí lọ́wọ́ tí àṣírí ẹni tó pa Kẹ́hìndé máa fi tú. Gbàgbọ́ bẹ́ẹ̀.
Àmín o.
Pẹ̀lẹ́.
Àṣírí wo ló ń tú? Àṣírí tí òbò tó ń tú. Sàn láàrin ajé nímú ní pẹkọrọ. Kò sẹ́ni tí ó mọ̀ pé níran ọlọ́pàá Kọ́hìndé. Ó sì di dandan kí wọ́n pòun náà. Àbí ṣèbí gbogbo wa là mọ̀ pé bá dájẹ́ ayé bá dájọ́, bí ọba dáre á pè é Ọlọ́run ó tún dá. Kọ́lọ́run ó tún dá.
Sàámú, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ jáde lẹ́nu yìí?
Pípa ni wọ́n pa.
Ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ àwùwà bẹ́ẹ̀ rárá.
Ń yàgbẹ́ lẹ́nu.
Ẹ má jẹ́ àfi wàǹwàrà ká fi mórógùn ọkà, bá a bá fi mórógùn ọkà á dà kòkò lu. Tá a bá ní bẹ́jọ́ ṣẹ́gun tó là á ṣe dáná sun, á sun nǹkan mìíràn mọ́. Ẹ jẹ́ á ṣe ìwádìí ọ̀rọ̀ yìí dáadáa ká má bàa tẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ẹ dákun.
Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wo lẹ̀ ń talẹ̀ gan? Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wo lẹ̀ ń talẹ̀? Ẹ wo, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín, ẹ má jẹ́ kí n wojú yín o. Kí lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí ná? Bẹ́ẹ̀ nígbà tí Wuyì kú, bẹ́ẹ̀ ṣe jẹ́ kí kábíyèsí ó ṣe nǹkan kan nù. Kábíyèsí ṣetán láti ẹ wo kábíyèsí, ẹ jẹ́ mi sọ fún yín, a máa ṣèwádìí rẹ̀, a sì fojú aṣebi hàn báyìí, gbogbo ayé ní orí.
Tèmi yé mi, mo sì máa tí mò ń sọ pẹ̀lú. Ẹ wò, èmi kábíyèsí ní kí n lọ fọ̀rọ̀ wọmọ ìlẹ́nu wo, mo sì fún wa lésì. Wọ́n wá ní kí n tún ṣe sùúrù sí, kí n tún fọ̀rọ̀ wá lẹ́nu wò lẹ́ẹ̀kan sí. Eyín òun lẹ́ẹ̀ bá jẹ́ àdúró dè kẹ́ ẹ tó máa ṣèdájọ́ yín. Ẹ jẹ́ àfọ̀rọ̀ yìí lọ wò ká tó ṣe o.
Ọ̀rọ̀ rẹ yé mi. Kò sí ẹni tí ó mọ̀ pé àlè rẹ nìyá níran.
Ayé o.
Wò mí. Ta ni ṣíṣe ọ̀bá gbèbí ìṣelégbò? Ó dá lójú pé níran kú ni, ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà.
Bẹ́ẹ̀ ni.
Pípa ni wọ́n pa níran.
Ẹni bá tẹ̀ ti pààyàn, pípa náà ni wọ́n pa.
Ẹ kú àtótónu ẹ̀yin
Kábíyèsí.
ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ kú bá mi dárò ara mi. Ẹ kú làákàyè. Kò sẹ́ni tí ó sọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n nínú gbogbo yín pátápátá. Ọ̀rọ̀ onílàákàyè ni gbogbo yín ti ń sọ látòní. N tá àmọ́ láàmú, ajá inú ìwé ègé èèyàn jẹ. Níran ló pa Kẹ́hìndé ọmọ ọba.
Kò tán.
Ọ̀wù, gbogbo wa la sì mọ òfin tó wà nílẹ̀ wa pípé ẹni tó bá pààyàn àmọ́rú ìdájọ́ tó yẹ ká dá fún
Pípa náà ni.
Àmọ́ síbẹ̀síbẹ̀ wọn ò fẹ́ kó ọ̀rọ̀ àṣepadà nù. Ìdí rèé o, olórúkọ làbùkù ń lé kiri. N ò fẹ́ kí ọ̀kan nínú àwọn aráàlú mọ sọ wípé àfọwọ́ lágbàyàn lójú. Ìdí nìyí tí ó fi wù mí Ẹ jẹ́ ká tún ṣèwádìí fínífíní dáadáa sí i kí ojú aráàlú lè tó. Bójú aráàlú bá wá tó, tá a wá rí ẹni tó pa Kẹ́hìndé ọmọ bàtà rí gbámú báyìí. Ẹ fìdájọ́ lẹ̀ fún mi. Ìgbà náà ni wọ́n tó mọrú ẹjọ́ tó yẹ kí n dá fún nítàn. Ẹ fi yòókù lẹ̀.
Àgbàdo
Kábíyèsí o, kábíyèsí o.
ọba ló tẹ̀yìn èrí fún igbá pẹ̀rẹ́ kì í fọ́.
Ìyálóde, ṣé bóbìnrin ni
Ẹ wò, ẹ ṣọ́ra yín o.
bó lẹ ṣe ń sọ̀rọ̀ bí ọ̀dájú abiyamọ báyìí?
Ẹ ṣọ́ra yín, ẹ kọ́kọ́ fi iná jóra yín wò náà, ẹ ṣọ́ra yín gidigidi o.
Lẹ́yìn tẹ́ ń rù tẹ́ ń sọ tẹ́ ẹ̀ mọ̀ bọ́ máa ṣe é rí la lóòótọ́ kì í ṣe wípé mo sọ pé òun lọ padà ẹni nǹkan padà
Kí ni? Ẹ̀yin náà ẹ kọ́ fi iná jó yín wò kẹ́ mọ̀ bó ṣe rí lára.
Kó lè rí bó ti rí.
Ẹ tó wọn náà.
Orí òjò rí, orí òjò rí, ẹ má forí wórí, ẹ má forí wórí.
Ṣí o.
Ìyá wa ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, ṣé wọ́n ní ẹni ègún bá gún ní sẹ́lákàlákà tàlàbí? Lóòótọ́ wa nítorí ọ̀rọ̀ àbúrò rẹ̀ ó dáa bẹ́ẹ̀. Ṣé àwọn àgbà lọ́bọ̀ wọ́n ní àjùmọ̀bí ọ̀kan tàánú, ẹni elédùwà bá rán sí ni ní ṣe ni lóore. Ìwọ ọmọ tí wọ́n ń pè níbi ni o, ẹlòmíì ọ̀mọ́. Ṣùgbọ́n bó ṣe wá mọ̀ yìí, wọ́n wá ṣe àlàyé fún ọ. Lóòótọ́ ni níran wá sọ́dọ̀ mi, ọlá pé ọ̀rẹ́ nǹkan lójúwe ọ̀dọ̀ mi fóun. Ǹjẹ́ kí lẹ bá wá? Ó ní ẹnìkan fìyà jẹun, òun sì fẹ́ kí n bó fìyà jẹun tọ̀hún. Kí n bó fìyà jẹ, ó ní ẹ ọ̀ wá mọ̀ ni èmi èsè kágbè mi, èmi è fìyà jẹ èèyàn báwọn. Mo wá pàrọwà fún un, mo ní kó fìjà fọlọ́njà kò fọ́ lẹ́rán. Mo ṣàlàyé fún o, kò sí ní tọ́fà tí mi sọ bẹ́ẹ̀ fún ju pé ọmọ tó torí ẹ̀ wá yìí níjọ́ tó wá gàgà, níjọ́ náà wọ́n parí ètò lórí ọmọ táwọn yìí. Ẹ̀fúùfù nírìn kì wọ́n ti pálápàáyé, ó ti dòkú, nǹkan rí ìké ni. Mo ní ó fi ilẹ̀, ṣùgbọ́n torí pé ọmọdé òun ni níra, èmi sì mọ̀ pé bọ́mọ kékeré bá mọwọ́ wẹ̀ ló lè bá gbà jẹun. Ṣùgbọ́n ńgbà tèmi ti rí bẹ́ẹ̀, wọ́n wá mọ̀ọ́mọ̀ tú iṣu désàlẹ̀ kòkò fún un, nítorí pé èmi mọ̀ wípé èrò ògbólójú méjì olójú mẹ́rin lẹ̀rù ń bà.
Bàbá, ẹ dákun, ẹ má jẹ́ káàbúrò mi kú sípò ká.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Aṣẹ́ bí yóò tó fún marathon ni. Gbogbo gbígbà wà náà fíìdì ló kúnlẹ̀ yìí.
Kábíyèsí.
Àní fíìdì ló kúnlẹ̀ yìí.
Kí ló dé kábíyèsí ẹ gbà mí?
Àní ẹ jẹ́ ń sá marathon eré ẹ jẹ́ asáré.
Ẹ wò.
Kí n má sáré.
Ẹ má ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ṣàánú.
Ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ mi ò dẹ̀ yé yín.
Kábíyèsí.
All right, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ wo bá ṣe wà yín sìn. 1, 2, 3, 4, 5. Listen, ṣẹ̀rí ta bá rí èèyàn méjì péré sí. Third Mainland Bridge a lè bí wó.
Ah, kábíyèsí.
Oh yes.
Ah, lọ bá mi pa àwọn ẹ̀ṣọ́ wá.
Ẹ nídìí àti pè yàn.
Lọ bá mi pa àwọn ẹ̀ṣọ́ wá o.
Ẹ nídìí àti pè yàn option ni. Tẹ́ ẹ bá jẹ́ ń sá marathon, ẹ jẹ́ ń jó láì rí lù.
Ẹ gbà mí.
Tí n bá jó láì rí lù, ẹ jẹ́ kí n ka bòròbòrò bí ẹni tó jẹ́ òròbó adìyẹ.
Sọ bá mi pẹ̀ṣọ́ wá, ẹ lọ bá pa àwọn ẹ̀ṣọ́ wá.
Ẹ má tí ì pè yàn o. Ẹ má pẹ̀ṣọ́ ọmọ tí mò ń sọ o.
Ah,
All right, okay. Ẹ jẹ́ kí n.
Akínborí lorúkọ kó àjàgbẹ́sẹ̀ là á pààrùn. Akíngbẹ́wò Oǹdó lorúkọ tá a pè bàbá Sànpọ̀nà. Àgbà ọ̀kẹ́rẹ́ tí da gọ̀rọ̀ aṣọ lorúkọ tá a pè yín ìyá mi. Ìbá ká bojú lágbárí lorúkọ tẹ́sù ọ̀dàrà jẹ́ńjọ́ tán márààrún tí wọ́n ń tòde ọ̀run bọ̀ wá sóde ayé. Orí ojú oró ni wọ́n rọ̀ sí. Ojú oró ìgbójú omi jẹ́wọ́ rẹ̀ fúnná. Ẹ̀rọ ní tó mí. Kábíyèsí, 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 ibi ọ̀rọ̀ ojú oró ló kù sí.
Awo, awo, awo.
Ṣé ẹ rí gẹ́gẹ́ bí oògùn àìkú tá a ṣe fún yín, ifá àìkú, á wá ẹ̀jẹ̀ balẹ̀ tá a fi rọ̀ ń di o. Ẹ̀jẹ̀ balẹ̀ tá a wàá fi rọ̀ ń di o kì í ṣe ẹ̀jẹ̀ balẹ̀ lásán o. Ẹ̀jẹ̀ ara ẹni tó súnmọ́ ni pẹ́kípẹ́kí ńlá lò.
Adífá fún ojú oró tí ò jẹ́sẹ̀ yẹ ó tó mi.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ìrù ọ̀kẹ́rẹ́ òjò mi ọba ó tó.
Kábíyèsí.
Ẹ̀jẹ̀ tó súnmọ́ mi pẹ́kípẹ́kí. Ẹ̀jẹ̀ ara mi náà ló súnmọ́ mi.
Kábíyèsí, ẹ ṣé. Làwọn mi ni bàtà ké ló tó fẹ́.
Mo fẹ́ kó láwọn mi ní awo.
Ń sì láwọn yẹn. Èwo lẹ fẹ́ràn jù nínú ọmọ yín?
Tẹ́ ẹ fẹ́ràn jù.
Àwò, gbogbo ọmọ mi pátá ni mo fẹ́ràn.
Kábíyèsí.
Àmọ́ lóòótọ́ ni pé àmọ́ fẹ́ kan jù kan lọ. Olódùmarè ṣe dáadáa. Àbí Táyé àbí Kẹ́hìndé. Bá a ti bóbìnrin náà làbọ́kùnrin. Ó kàn ṣe wípé nínú wọn lóòótọ́, èyí Kẹ́hìndé òun àmọ́ fẹ́ fòró ẹ̀mí mi látàrí ìwà tí wọ́n ń wù.
Kẹ́hìndé.
Bó bá sì ti wá ń wo àwọn ìwàkiwà yìí bí ìwà ìsọnilẹ́nu, bí ìwà ìpanilórúkọjẹ́, inú mi è dùn sí i. Àmọ́ fẹ́ kí ìfẹ́ tí mo ní sí i, àmọ́ fẹ́ dínkù sí tàwọn tó kù. Kẹ́hìndé.
Kẹ́hìndé òun kábíyèsí, èèyàn ò dáa torí bí oògùn àìkú ń ṣe fẹ́ gan-an nù ńlá lò á lẹ̀jẹ̀ rẹ̀.
Alẹ́ jẹ́ ọmọ tí mo bí. Kí ni káyé sọ ó sí? Kí ni káyé ti wá wí ńgbà wọn bá rí i pé ńgbà mo lè jẹ́ ọmọ mi?
Ẹ mọ́ kọ́ kábíyèsí, ẹ̀gbọ́n bí ifá ti wí ni.
Kí ni Fátúndé?
Ifá ní òfún kan ọlọ́kànràn kan báyìí ọ̀bá burú fún mi rí àyímọye ewé ń jíjà yìí ṣe pé yóò kú bá náà. Òun lẹ́yìn láyò tẹ́ ẹ máa fẹ̀jẹ̀ ẹnu tutọ́ funfun ta tẹ́ wà gbéléjú tí gbogbo ayé ò rí wípé ọmọ eléyìí o, ààyò ojú kábíyèsí ni.
Kó tó di pa àfiṣe ń tá a fi ṣe.
Bẹ́ẹ̀ ni kábíyèsí,
Táyé òfin ní lè fura sí ni ayé ò mọ̀ rí bí epo òun la fẹ́ràn jù bí n bá jánà àbí?
bẹ́ẹ̀ ni ẹja.
Ojú la rí o, ẹ̀dá kankan ò rínú.
Kábíyèsí ẹ̀ bá ti sọ fún pé kò lè fẹ́ ọmọ Kẹ́hìndé.
Àwo ó sì wá ń kéwèé. Ṣé ọmọ ẹni ò wá rẹwà títí ká tí wọ́n ní òun ló kù tá a fi ṣàyà ni? Kò gbọ́dọ̀ tẹnu mi bọ́ pé kò dé fẹ́ rárá o. Ọmọ Kẹ́hìndé tá à ń sọ̀rọ̀ yìí, ṣé o mọ̀ pé ọjọ́ péréje báyìí ló kù tí yóò fi pé 30 ọdún lórílẹ̀ àlàyé? Ṣé kí n wá pé kó má lọ́kọ? Ohun tí mo fẹ́ pàkíyèsí rẹ̀ sí rèé, ọjọ́ ìgbéyàwó wọn tá a dá ó ti kù sí dẹ̀dẹ̀ o. Bí ò ṣe ní ṣe é ṣe ni kó jẹ́ kájọ rò ó.
Kò ní ṣeé ṣe kábíyèsí, kò ní ṣeé ṣe. Tá a sì ni wípé a rán oníṣẹ́ ikú sí ọkọ mi lọ́ba tán.
Ó yá yá sí lẹ́ẹ̀mẹ́ta kó ṣe. Ó yá máa wí tẹ̀lé mi. Wọ́n ní ká sáré títí ká lọ ká sùn mú.
Wọ́n ní ká sáré títí ká lọ kásùn mú.
Wọ́n ní ká rìnrìn gbẹ̀dẹ̀ ká lọ ká ọsàn mú.
Wọ́n ní ká rìn gbẹ̀dẹ̀ ká lọ ká ọsàn mu.
Òòṣà òkè nìkan ló mẹni tó máa fọsàn rere lé lọ́wọ́.
Òòṣà òkè ló mẹni tó máa fi ọsàn rere lé lọ́wọ́.
Àdífá fún ajígbáwòrán gẹ̀gẹ̀gẹ̀
Adífá fún ajígbáwòrán gẹ̀gẹ̀gẹ̀
tó fẹ́ fọwọ́ ẹ̀ tìbì kan.
tó fẹ́ fọwọ́ ẹ̀ tibì kan.
Ìyá máa kọ jẹ́. Máa jẹ́, máa jẹ́, máa jẹ́, máa jẹ́. Àtẹ̀fọ́, àtẹ̀rànú ẹ̀, gbogbo ẹ̀ jíjẹ ni. Ìwọ òrìṣà. Ó korò. Ó korò ojú wọ́ lọ. Ikú kíkú kan ò ní í pa. Ọmọ ọwọ́ kì í kú lójú ọwọ́. Ọmọ ẹsẹ̀ kan ò ní kú lójú ẹsẹ̀. Rárá o. Mọ̀jẹ̀sín rẹ ò ní tójú òbí rọ̀run alákejì. Òwe irọ́ tó máa ń pa. Wọn ò pè atakóró wọnú àdó, kò ní gbọ́mọnú ẹ̀ wọ̀. Bíi tèmi kọ́ o. Bí atakóró bá ń jáwé kan lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ló máa máa já tọmọnú ẹ̀ mọ́. Jẹ́jẹ́ ṣé wo ò mọ̀ pé ọ̀tá ẹnu òun lọ̀rí ara ni? Ó korò àbí? Àìrájẹkù orò, gbogbo ẹ̀ ló jẹ tán. Lẹ́yìn tó bá jẹ tán ló tó mú mi sí. Pẹ̀lẹ́, máa jẹ, máa jẹ, máa jẹ ẹ̀.
Pé wọ́n jẹ́ bàbá ẹni yẹn ò pé ká má pa ní o.
Ẹ̀làlé ẹ̀làlé kókókókó bí ojú ẹ̀jẹ̀ ẹ̀là kó lé akísan nílùú akísan lólú èkó sí làlà ọ̀fẹsẹ̀ méjèèjì túrúkọ oríta mẹ́ta ọ̀nà ká yágbáyágbá. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ lọ sọ́jà ìdìbò mẹ́kùn tẹ́ lọ rèé ra ẹ̀wọ̀n ẹgbàá lọ́dọ̀ yẹ́ èṣù. Ẹ̀wọ̀n ẹgbàá lẹ́mu yóò tán lẹ wá lù yẹ́ èṣù pa.
Èṣù ọ̀dàrà gbéra ńlẹ̀, ọmọ Kẹ́hìndé ti rẹ mọ́ ẹgbàá o. Ìgbé ọ̀run ní kó máa ké tọ́tọ́tọ́.
Ìrí. Pé wọ́n jẹ́ bàbá ẹni yẹn ò pé ká má pa ní o. Bó jẹ́ màmá ẹni yẹn ò pé kó má pa ní. Bó jẹ́ bọ̀dá ẹni yẹn ò pé kó má ṣe ní jàǹbá.
Ọmọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé, kí ló ṣe náà?
Pàǹtí ẹni nìyẹn ò pé kó má pa ní.
Ọmọ Kẹ́hìndé, olórí àgbà, olórí àgbà, kábíyèsí, ọmọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé, ha, olórí àgbà.
Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Ayé ká mọ́ra láyò. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀.
Ẹ tí rí nǹkan kan. Mélòó ni wá? A lè wo Third Mainland Bridge. A lè fàyà. Ẹ̀jẹ̀ ń jó láì rí ìlú, ẹ̀jẹ̀ ń jó. Ẹ̀jẹ̀ ń jó láì rí ìlú, ẹ̀jẹ̀ ń jó. Ẹ̀jẹ̀ ń jó láì rí ìlú, ẹ̀jẹ̀ ń jó. Ẹ̀jẹ̀ ń jó láì rí ìlú, ẹ̀jẹ̀ ń jó.
Lè pa ni. Ìwò táwọn àparò bíi káfíńdálá. Orí ẹ̀yẹ ni ó pẹ́ o, ló ṣe ká mọ́ ṣọ́ra. Wọ́n ṣe bí ọ̀rẹ́ o, ṣùgbọ́n ta ni wọ́n jẹ́? Ẹ bá díjú náà ká ṣe bí ẹni kú. Bóyá ẹ tiẹ̀ lè rí ẹni tó fẹ̀yìn dénú. Àwọn afọ́jú fẹ́
Ah, bàbá, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ mà ní rí bànújẹ́, ẹ ní fojú sunkún ọmọ, ilé yín ò ní dàrú. Bí wọ́n bá sọ pé omi ló máa ṣẹ̀já jìnnà, máa bá wọn jiyàn pé irọ́ ni o. Pé kábíyèsí lè dánrù nǹkan tó tó yẹn fún ọmọ bíbí inú ara ẹ̀ èèyàn. Ah!
Ẹ máa gbọ́ ìyá wa, èèyàn lẹ́pẹ̀ẹ́ báwọn, èèyàn àbìdí yànyàn sẹ́yìn ò mọ̀ pé ọ̀rẹ́ ò sí mọ̀ ni kárẹ́ ni bá rìn lóko bẹ́ẹ̀ lójú amàkòkò bíi kí gbogbo olè ọ̀dà mọ̀ ni. Ẹ wá rí lójú ewúrẹ́ bíi kí gbogbo olè ọwá di pákí kọ́ máa rí mú jẹ ni. Ẹ wo kábíyèsí yín tẹ̀yìn wò ó, ọ̀rẹ́ burú kádàrá ni ọwọ́ asáré títí tí gbogbo aré tọ́sọ̀ náà tó torí ẹ̀ pọ̀ mẹ́, tó tún torí ẹ̀ tó tún pa àfẹ́sọ́nà ọmọ ẹ̀ nítorí kẹ́ni, nítorí ẹ̀mí gángan ẹ̀mí ọ̀hún wá dàtẹ́gùn sóun ti gbàgbé ni pé lè ṣẹbọ lè ṣoògùn bá a ṣe wáyé páàrí láàárín kọ̀tá gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń bọ̀ lọ́jà sí. Ẹni agbójú okùn lè ń gbà míì kọjá ní àgbà.
Bẹ́ẹ̀ ni, kò jọ, kò jọ, kò jọ, kò jọ.
Gbogbo ẹ̀mí gígùn tí wàá ń wá káàkiri báyìí ṣẹ̀rí pọ̀ parí báyìí sọ́tà àbí ọ̀tá òun ti gbàgbé pé Elédùwà ló ní ẹ̀mí gígùn lọ́dọ̀, òun ló sì lè fúnni.
Àní kẹ́ máa sàsùn para nítorí pé wù ń bẹ níbẹ̀. Torí bí kúlé ó pa ní tòde ò lè pa ní. Ìwò táwọn àparò bíi káfíńdálá. Orí ẹ̀yẹ ni ó pẹ́ o, ló ṣe ká mọ́ ṣọ́ra. Wọ́n ṣe bí ọ̀rẹ́ o, ṣùgbọ́n ta ni wọ́n jẹ́? Ẹ bá díjú náà ká ṣe bí ẹni kú. Bóyá ẹ tiẹ̀ lè rí ẹni tó fẹ̀yìn